نحمده ونستعينه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وعلى كل من تبع سنته واقتفى أثره وانتهج منهجه إلى يوم البعث والنشور. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، إن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. نستعيذ بالله من ذلك. أيها الإخوة في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó ṣe ìkójọ wa nírọ̀rùn nírọ̀lẹ́ ìfún wa. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba náà. Irú àwọn ìjókòó ẹ̀sìn báyìí, Ọlọ́run ọba má yọ kúrò nínú ìgbésí ayé wa. Àlàáfíà àti kí ara máa yá kankan lórí irú àwọn nǹkan báyìí, Ọlọ́run ọba mọ́sà fi wá ṣe ọ̀gádá rẹ̀. Tí ó bá fi wá ṣe ọ̀gádá rẹ̀, mọ́sà gbálẹ́sìn fún wa lọ́jọ́ tí owó àti gbogbo nǹkan tí a gbélé ayé ṣe kò ní wúlò fún ọmọ ènìyàn. Atọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run fún aṣíwájú ọmọ ènìyàn nílé ayé àti tó bá dọjọ́ kìyàmá, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ rẹ̀, Ọlọ́run mọ́sàbà wa ṣe fún un, àti àwọn ará ilé ẹ̀ àti àwọn sọ̀hábí ẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbà fún wọn títí di ọjọ́ ọ̀gbẹ́ndé. Amma ba'd. Síwájú kí á tó wọ inú ọ̀rọ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní man la yashkuri nas la yashkuri Allah. Gbogbo ẹni tí kìí bá mọ oore tí àwọn èèyàn bá ṣe fún un, irú èèyàn bẹ́ẹ̀ tọ́lọ́run bá ṣoore fún un, aláìmoore náà ni ó yà. Ìyẹn ní ó fà tí a fi kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n ní mọ́sálásí tá ń lò yìí. Ìgbà tí a pè mí pé máa ṣe wá sí, gbogbo àníyàn mi ni pé ìta gbangba ni. Nígbà tá a tún wá wọ mọ́sálásí, mo tún wá wo ìta padà pé mọ́sálásí àwọn àgbàlagbà ní àwà yìí, wọ́n tún wá fàyè gba súnnà pẹ̀lú gbogbo nǹkan tí ń lọ káàkiri nígboro. Tàbárí mọ́sálásí àwọn àgbàlagbà tí wọ́n fàyè gba àwọn ọ̀dọ́ súnnà, jẹnẹrétọ̀ wọn náà kọ́lá tún lò yìí, jẹnẹrétọ̀ wọn ni mo rí wípé àwọn àgbàlagbà dáadáa wọ́n sì kù nínú ìlú tàwa yìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún wa. Àdúrà wọn náà kúkú ní gbà yìí. Gbogbo bá a bá ṣe ń ṣe afẹ́ akọ̀ ládàá wọn bá wọn náà, kódà káwọn náà má ti máa rí ní táwọn ṣe ṣe. Torí pé Ànábì ní àdálù ala al-khayri kafa'ilihi. Ẹni tó create platform tẹ́lómi fi ń rí dáadáa ṣe, kódà fún má rí dáadáa yẹn ṣe, yóò máa gba ládàá nínú ládàá tí ẹni yẹn ṣe. Àbí Ọlọ́run pé kí Ọlọ́run kó mọ́dún wọn ní ládàá rẹ̀. Irú ẹ̀mí rírọ̀ báyìí tí èèyàn fi máa ń gba òdodo láàyè àti àwọn ẹni òdodo, Ọlọ́run ọba máa yọ kúrò nínú ìgbésí ayé wọn. Àwa náà Ọlọ́run má jẹ́ kí a sí àǹfààní tí wọ́n fún wa, Ọlọ́run má jẹ́ á sí lò ọlá àti tóbi Ọlọ́run ọba. Gbogbo àwa mùsùlùmí ní ọkùnrin àti ní obìnrin, lẹ́ẹ̀kan sí Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Nǹkan tí wọ́n ní kí a sọ ọ̀rọ̀ lé lórí, òun náà ni ọ̀rọ̀ nípa ìrántí Ọlọ́run tí a ń pè ní azikir àti àdúà, ìmá bẹ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe wà nínú àdìọ́kàn àti àgbọ́yé Islam èyí tí a fi fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Máa pín àwọn ọ̀rọ̀ mi sí ọ̀nà márùn-ún. Ọ̀rọ̀ àkọ́kọ́ òun ni wípé bó ní ọ̀rọ̀ àdíkìrì àti ọ̀rọ̀ àdúà, bó ló ṣe pàtàkì fún àwùjọ tiwa àti àsìkò táwa wà yìí ju bó ṣe ṣe pàtàkì fáwọn ẹlòmíì lọ. Ìyẹn láti ṣe ọ̀rọ̀ àkọ́kọ́, yóò sì máa jẹ́ ọ̀rọ̀ mọ̀kọ́dímà, ọ̀rọ̀ ìtìsíwájú fún gbogbo nǹkan tí a máa sọ ní ìbí ní òní yìí.
Jàmá, ẹ̀rí wípé tá a bá ń sọ̀rọ̀ àdúrà ní Islam, Ànábì sallallahu alaihi wasallam òun ló kí àdúrà fún wa, ó kí pẹ̀lú oríkì tí kò sí in tí ẹlòmíì fi lè kí tí ó lè wá gba ìtumọ̀ tó gbà nínú ọkàn wa gẹ́gẹ́ bí irú oríkì tí Ànábì fi kí. Ànábì ní àdúà mukhul ìbàdà. Tá a bá ń sọ̀rọ̀ àdúà nínú gbogbo nǹkan tá à ń ṣe nínú Islam, tá a bá ń sọ pé kò ló ṣe jẹ́, Ànábì ní múkù ni. Kí là ń pè ní múkù? Tí ẹ bá rí odidi ọmọ ènìyàn ṣùgbọ́n kò sí ọpọlọ, kí là ń pè lọ́pọlọ? Nǹkan tó ń ṣiṣẹ́ lára ọmọ ènìyàn ṣùgbọ́n a ò lè fojú rí, òun là ń pè ní múkù. Tí àwọn dókítà tí wọ́n máa ń kí ọwọ́ bọ inú iṣan ọmọ ènìyàn, tí wọ́n bá gé orí ọmọ ènìyàn, wọn ò lè fojú rí tá ń pè ní múkù, wọn ò lè fojú rí. Nǹkan tí ń ṣiṣẹ́ nínú ara ṣùgbọ́n tá a lè fojú rí, tó sì jẹ́ tó bá jáde kúrò lára ọmọ ènìyàn, a máa pèlé èèyàn ni a ní pèlé èèyàn dáadáa. Ànábì wa fi kí àdúrà wípé tá a bá ń sọ̀rọ̀ àdúrà, múkùl ìbádà, gbogbo nǹkan tá à ń ṣe nínú ẹ̀sìn wa, múkù rẹ̀ òun ni àdúrà. Ìyẹn ni wípé èyí tá a lè pè ní ojúlówó ẹ̀sìn wa gangan, òun náà ni àdúrà. Nígbà tá a bá ti wọ́n mọ̀ pé àdúrà ni ojúlówó ẹ̀sìn, bó wà ní tí ẹ̀ bá wà ní àwùjọ tí ó já sí wípé nírú àwùjọ bẹ́ẹ̀, ẹ rí mùsùlùmí ọmọ 40 ọdún tí ó wà káyà mọ́lé pé ẹ dákun ẹ fún mi ládùúgbà tí mọ̀ sí at 40 years. Ẹ rí wípé irú ọ̀rọ̀ báyìí ó nídìí kéèyàn ṣàlàyé ẹ̀. Nǹkan tó yá sí wípé ẹ rí àgbàlagbà 70 ọdún yóò ṣẹ̀ṣẹ̀ máa wá àdúrà tẹ́ẹ̀fún ni. Ní àwùjọ tó já sí wípé wọ́n á máa dá èèyàn ládìyẹ wípé tí n bá fẹ́ fún ọ ní àdúrà yìí, ó mú adìyẹ wá àti aṣọ ọ̀pá 10. Irú àwùjọ bẹ́ẹ̀ kò yẹ kí a fi irú ọ̀rọ̀ báyìí ṣeré, torí wípé tí ọ̀rọ̀ àdúrà bá ti bàjẹ́ fún mùsùlùmí, ìtumọ̀ múkù ìbádà ni pé kò ní nǹkan kan tí ó bá pàdé lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ọ̀rọ̀ àdúrà kìí ṣe nǹkan tí a gbọ́dọ̀ má tan ìmọ́lẹ̀ sí ní àwùjọ wa. Pàtàkì jùlọ tí èèyàn bá fi lè wó lọ́nà wípé nínú àwọn dáadáa tá a bá lọ́wọ́ àwọn bàbá wa nínú ìlú yìí, òun ni wípé tá a bá ń sọ̀rọ̀ kéèyàn lẹ́mìí àdúrà, kí èèyàn wà dedicated wípé ká gíìbù àdúrà ní àìmọye wákàtí, kéèyàn ṣàdúrà wákàtí 5, wákàtí 4, nínú àwọn nǹkan tó dáa tá a bá lọ́wọ́ àwọn àgbàlagbà ni. Òun náà ni wípé ìní àníyàn pé èèyàn fẹ́ máa ṣe àdúrà kó sì máa pẹ́ ń bẹ̀, Ọlọ́run fún wọn ní èyí òun. Ṣùgbọ́n bó ni ò bá ṣe dáa tó, tó bá já sí wípé bá a ṣe ń kẹ́ lórí àdúrà tó yìí, lórí ìlànà ẹni tó ní àdúrà kí a fi ránṣẹ́ sí wa bó ṣe mú wá ni, bó ni ò bá ṣe lè dáa tó. Ìyẹn ló pàtó fi já sí wípé kábílẹ̀ má ṣe àṣedànù iṣẹ́. A nídìí àkíyèsí fún àwọn èèyàn wípé gbogbo ẹ̀yin tí Ọlọ́run ta lọ́rẹ kẹ́ lẹ́yìn àti máa ṣàdúrà, nǹkan dáadáa ni, ṣùgbọ́n bóòlà àṣẹ ní ṣe kí nìyẹn, bóòlà àṣẹ ní ṣàṣedànù. Ẹlẹ́kẹ̀ẹ́ta òun ni wípé mo máa ń sọ láwọn àyè míì wípé tí ọ̀rọ̀ àdúrà bá fi lè látúnṣe nílẹ̀ Yorùbá, ìdajì ọ̀rọ̀ Ìsìláàmù ti látúnṣe. Gbogbo ibi tí Ìsìláàmù ti ní àkíyèsí nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ àdúrà ó kó ìdajì. Tí ọ̀rọ̀ àdúrà bá ti yanjú, ìdajì ọ̀rọ̀ ẹ̀sìn wa ti yanjú nílẹ̀ Yorùbá. Ìyẹn ló fà tó fi já sí pé sẹ́yìn tó wá lè yanjú ìdajì ọ̀rọ̀ ẹ̀sìn wa, sẹ́yìn tó yẹ ká fọwọ́ kéékèèké mú ni. Ẹlẹ́kẹ̀rin òun ni wípé bá a ti jókòó yìí, nǹkan méjì la fẹ́ sọ̀rọ̀ lé lórí. A fẹ́ sọ̀rọ̀ lórí àzíkìrì, a sì fẹ́ sọ̀rọ̀ lórí àdúà. Ọ̀gọ̀rọ̀ èèyàn wọn ò mọ̀ yàtọ̀ láàrin méjèèjì. Ọ̀gọ̀rọ̀ èèyàn wọn a máa lérò wípé àzíkìrì yàtọ̀ sí àdúà. Àwọn ẹlòmíì tí máa ń wò pé àdúà gangan náà ní jẹ́ àzíkìrì. So ó ṣe pàtàkì ká mọ̀ wípé ní àwùjọ wa, ṣé níbi àzíkìrì ni a ti ní ìṣòro jù ni àbí níbi àdúà? Èmi ń sọ wípé àdúà láti ní ìṣòro jù, kìí ṣe níbi àzíkìrì. Ìyẹn ló fà tó fi já sí wípé iye òǹkà wọn tí ń ṣàdúà wọ́n pọ̀ ju iye òǹkà wọn tí ń ṣe àzíkìrì tí ò ní àdúà nínú lọ. Torí wípé àzíkìrì àtàdúà ó níbi tí wọ́n ti jọ jẹ́ nǹkan kan náà, ó sì níbi tí wọ́n ti ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
Làwọn onímọ̀ nínú Islam wọn a máa sọ wípé kullu du'a'in zikirun wa laysa kullu dhukirin du'a'a. Gbogbo àdúà àzíkìrì ni. Ìta ń pè ládùá òun ni wípé gbogbo ìrántí Ọlọ́run tó bá ti ní wípé èèyàn ń tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run nínú, ìyẹn là ń pè ládùá. Gbogbo ìtọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, èèyàn rántí Ọlọ́run náà ni. Àbíyàn lè ṣe àdúrà kó má dákọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tó bá yìí ti ní ti dákọ̀ Ọlọ́run nínú là ń pè ní kí nìyẹn? Zikir, ìrántí Ọlọ́run. Ṣùgbọ́n kèé ṣe gbogbo ìrántí Ọlọ́run ló ní àdúrà nínú. Àwọn rí tí a wà ní àwùjọ tó já sí wípé àwọn èèyàn ẹ́ ṣe zikiri tí ò ní ládùúgbà pé à èmi ní wàá jókòó wákàtí 2 tí èyí tọrọ nǹkan fúnra mi. Ó fẹ́ dàbí ìgbà wípé àdúrà làwọn èèyàn kókó sí jù láwùjọ. Bẹ́ẹ̀ sì ni níbi àdúrà yẹn náà nínú erigun méjì tó ní àdúrà bó la yóò ṣe dáa náà ni, kódà tálíkì àmọ́ ó máa bàjẹ́. Lẹ́ẹ̀fì máa rí pé a wà ní àwùjọ tó já sí wípé gbogbo àwọn àsìkò àmì tí a rí ìkà lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé Ọlọ́run ní tíyàn bá pè wọn lásìkò báyìí, Ọlọ́run ó wọlá arú àsìkò bẹ́ẹ̀ láti tètè gbàdúrà yàn. Tẹ́ bá ṣàlàyé fún àwọn èèyàn pé àsìkò báyìí àdúrà máa ń gbà, ẹ wá wo irú àdúrà táwọn èèyàn máa tọrọ. Ẹni tí ó tọrọ Ọlọ́run dákun ní ọdún mo fẹ́ lo mọ́tò, ẹni tí ó tọrọ mo fẹ́ kọ́lé, ẹni tí ó tọrọ fún mo fẹ́ ríṣẹ́. Ẹ wá rí pé òǹkà àwọn tí ó rántí ọ̀rọ̀ àlìkìyámà wọn ò tó nǹkan. Ìyẹn ló pọ̀ tó fi já sí wípé ibẹ̀ yẹn náà láti wọlé wípé tá a bá ń sọ̀rọ̀ àzíkìrì ó ti kó àdúrà sínú, ṣùgbọ́n kìí ṣe gbogbo àzíkìrì ni àdúà. Àdúà gbogbo zíkìrì ni àdúà, àmọ́ kìí ṣe gbogbo zíkìrì, gbogbo àdúà ni zíkìrì, àmọ́ kìí ṣe gbogbo zíkìrì ni àdúà. Ibẹ̀ yẹn náà láti wá wọlé wípé ó dáa fawaidu zíkìrì fi ayatil Muslim. Ó jẹ́ àdúà ni tàbí ìrántí Ọlọ́run tí ò ní pé yàn ń béèrè kankan lọ́dọ̀ Ọlọ́run. Bóò ló ti ṣe pàtàkì tó nínú ìgbésí ayé olùgbàgbọ́ òdodo. Ẹ̀rí pé tí a bá wọnú Al-Qur'an, nínú àwọn ẹ̀sìn tọ́lọ́run ò fi límìtì sí, òun náà ní ọ̀rọ̀ ká máa rántí ẹ̀. Ọlọ́run yá ayyuhal ladhina amanu udhkurullaha dhikran kathira. Ọlọ́run ní mo fi ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ máa rántí Ọlọ́run ní ìrántí tó pọ̀ tí ò lálàá. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa ni, ṣùgbọ́n Ànábì ló ṣàlàyé kí Ọlọ́run sọ fún wa. Ìgbà tí Ànábì ó ṣe àlàyé udhkurullaha dhikran kathira, Ànábì wa rí wípé gbogbo ìgbésí ayé wa gẹ́gẹ́ bí olùgbàgbọ́ òdodo kò sí nǹkan kan tá a máa ṣe tí ò ní ní ìrántí Ọlọ́run bá nínú. Ó wá fi wá sí target. Gbogbo ìṣesí tó bá wà ó sì máa rántí Ọlọ́run bá, àfi tó o bá fẹ́ subject ara rẹ sí irú condition bẹ́ẹ̀. Tó o bá fẹ́ sùn, ó ní tó máa fi rántí Ọlọ́run. Tó o bá jí lójú oorun, ó ní tó fi rántí Ọlọ́run ọba. Tó o bá kí àsùbá tán, ó ní tó fi rántí Ọlọ́run ọba. Tó o bá ń jáde kúrò nílé, ó ní tó máa fi rántí Ọlọ́run. Tó o bá wọnúlé, ó ní tó máa fi rántí Ọlọ́run. Tó o bá wà lórí ìrìn, ó ní tó máa fi rántí Ọlọ́run. Tó o bá sàfàrí ayọ̀, ó ní tó fi máa rántí Ọlọ́run ọba. Tó o bá ṣẹ̀ṣẹ̀ rásọ, ó ní tó wí lọ́jọ́ tó bá wọ̀. Lọ́jọ́ tó bá gbó, ó ní tó wí. Lọ́jọ́ tó bá gbéyàwó, ó ní tó wí. Lọ́jọ́ tó bá kọ̀kalẹ̀, ó ní tó wí. Gbogbo nǹkan ìgbésí ayé wa, Ànábì wa fi kọ́ wa pé uzkurullaha dhikran kathira. Ìrántí Ọlọ́run yìí tẹ́ẹ̀fì lọ pàdé Ọlọ́run ọba kò ní yẹ, kò ní bò nínú ìgbésí ayé yìí. Ìyẹn ló pàtàkì dá sí pé olùgbàgbọ́ òdodo ẹ máa rí táwọn èèyàn bá dákẹ́ yóò máa jẹnu àfáà lẹ́gbẹ́jẹ́ kí tún ló dé nísìnyí, èwo tún lẹ́nu rẹ tí ò dúró yìí, àwọn gbẹ́ni torí bó ti mọ̀ wípé à ń sọ̀rọ̀ nǹkan tí ò gbọdọ̀ yẹ nínú ìgbésí ayé èèyàn níṣẹ́jú kan ní ìbátan pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá ń sọ̀rọ̀ àǹfààní àzíkìrí nínú ìgbésí ayé ọmọ ènìyàn, àfáà wa Al-Hafiz Ibn al-Qayyim al-Jawziyya nínú àfáà tó lókìkí nínú ìtàn Islam lórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ inú wà. Ṣe mọ̀ tí Al-Hafiz Ibn al-Qayyim ṣe nínú tí àwọn sọ pé ní Al-Wabil as-Sayyib min al-Kalim at-Tayyib, tíra yìí wọ́n dìídì kọ lórí ọ̀rọ̀ àzíkìrí wípé bóòlù àzíkìrí gan ti tó nínú ìgbésí ayé olùgbàgbọ́ òdodo. Wọ́n wá sẹ́ńtẹ́nì kò ṣe rí. Ìgbà tí wọ́n fẹ́ ka àǹfààní àti pàtàkì zíkìrì nínú ìgbésí ayé mùsùlùmí, wọ́n ní táwọn bá ní káwọn máa kà ó lé ní 100. Kó wọ́n àti wípé àbá ẹnu rẹ̀ pọ̀, yóò bọ̀ ní nǹkan pín sọ́nà 25 ní nígbà tó wá fi ka ẹlẹ́kẹrin yóò dá kú sọ́nà. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kà, wọ́n wá ka 73. Wọ́n wá ní 27 tó kù kéèyàn wá káàkiri fún rẹ̀.
Ṣé ẹni tó ka 73 nínú 100, ṣé èèyàn ó sọ wípé kàn halẹ̀ mọ́ wà pẹ̀lú òǹkà 100 tó lélẹ̀ ni? Because ẹ̀rọ fẹ́ yóò ní ó lẹ́ẹ̀dì kó máa halẹ̀. Bá a ti ń sọ̀rọ̀ nílé ní kíní yìí pín sí ọ̀nà 28, àwọn yóò ti súnmọ́ sẹ́yìn pé àà ìmọ̀dé ǹjẹ́ máa ka 28 fún wa nígbà tí ó bá fi débi ẹlẹ́kẹrin yóò wá túbọ̀ síbi ọ̀rùn mi. Al-Hafiz Ibn Qayyim ó wá ka àǹfààní 73 lórí ọ̀rọ̀ zikir. Káwá sọ pé ìrùjókòó yìí àǹfààní tí Al-Hafiz Ibn Qayyim kà lákọ̀ọ́fẹ́ fi ṣe irú lẹ́kṣọ̀ yìí, wákàtí 8 àlèfiyanjú ẹ̀. Ṣùgbọ́n nígbà fún wa ní àwọn bíi àǹfààní mẹ́fà tí èèyàn lè fọwọ́ rọ́ dànù ní gbogbo nǹkan tábà kà fún wa. Àkọ́kọ́, àfáà sọ wípé ẹ máa wádìí táwọn fẹ́ sọ kalẹ̀ yìí. Nínú iṣẹ́ tí zikiri máa ń ṣe, ẹ ti gbọ́dọ̀ máa rí nínú ìgbésí ayé ẹni tí bá ń ṣe fardu ṣaitan, ní máa ń ya èèyàn ya èṣù. Èṣù ó gba pósì, èèyàn ó gbà pọ̀ tó, ẹ níjọ papọ̀. Èṣù ò ní ráyè nínú ìgbésí ayé èèyàn. Kílẹ̀ rí ẹ̀? Ọlọ́run ní wa man ya'shu an dhikri Rahman. Wa man ya'shu, ay wa man yu'rid. Ẹni tó bá yarí mọ́lọ̀ lọ́wọ́, èèyàn lè yarí mọ́lọ̀ lọ́wọ́ o. Ẹ̀rí pé Ọlọ́run sọ fún yàn pé ṣe tèmi, ẹni tó bá lóhùn ò ṣe tòun pé ìwọ Ọlọ́run yọ ọwọ́ kúrò nínú ọ̀rọ̀ mi, jẹ́ ìsáyé mi wọ́n ṣe wù mí, Ọlọ́run ló sì yọ. Tó bá lè ti yọ, ta ni ó wá? Ṣaitan. Ìwọ ló wá ṣe comparing láàrin ìgbà tọ́lọ́run fi kí ọwọ́ bọnú ọ̀rọ̀ rẹ̀ àti ìgbà tí ṣètọ́nù bọ̀ lọ́wọ́ sí i. Ó wà sọ pé ha ìjọba ta ló dájú náà méjèèjì. Pèsè ìgbà tọ́lọ́run bọ̀ lọ́wọ́ sí ló dá ní àbí ńgbà tí ṣètọ́nù gbafẹ́, èwo ló dájú ní méjèèjì? Ọlọ́run nínú kọ́ yìí láwù ṣètọ́nù á dẹ̀ ṣètánì sí. Lẹ́bi rí èèyàn tí ó sùn tí ó wà sáré jí lójú oorun, kí ló dé? Ẹ̀mú ṣubú òun jẹ ló kó ni. Wà láì nígbà tẹ́ bá fi bọ́ sòrò tó rẹ̀ ẹ́ sì rí pé kò sókò rẹ̀ ń bẹ̀ mọ́. Kìí sọ àwàdà àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ táwọn rí nù. Wọ́n a máa na ẹlòmíì lójú oorun tó yẹ pé nígbà tí ó bá fi jí báyìí wọ́n máa ba ara fún ni. Ṣèbálà lọ́lọ́lá alátìgbọ̀lá máa ń gbọ́, wọ́n sì lè na èèyàn lójú oorun ká tún máa rí àpá rẹ̀ lójú ayé. Ṣètọ́nù ní jẹ́bẹ̀ wọ̀. Tí Ọlọ́run bá ti yọwọ́ ní ọ̀rọ̀ èèyàn tí ṣètọ́nù ti báyà lọ́wọ́ sí bí ó sì máa rí nìyẹn. Nuqayyid lahu shaytanan, á dẹ ṣètánì sí. Fahuwa lahu qarin, wọ́n jọ máa sùn, wọ́n jọ máa jí, wọ́n jọ máa rìn. Wọ́n gbé ẹnìkan wá fún mi lọ́jọ́ kan, ó ní tóun bá rìn, òun máa ń gbóhùn ẹsẹ̀ tí ń tẹ̀lé òun lẹ́yìn. Mo ló ti gbàlejò ṣètánì nù. Ó sọ fún Ọlọ́run pé kó yọ ọwọ́ nínú ọ̀rọ̀ rẹ̀. Automatically ó ti invite ṣètọ́n, òun ò sì need application tiẹ̀, kò ní ìdíkò apply fún. Tóun bá ti wò pé Ọlọ́run ti yọ ẹ̀dá òun lọ bẹ̀ ń tiẹ̀ ni. Ó ti yọ ọwọ́ Ọlọ́run kúrò nínú ọ̀rọ̀ rẹ̀, ṣètọ́n ti bọ̀ lọ́wọ́ sí i. Àfọ́ àwa Al-Hafiz Ibn Qayyim wọ́n ní tí ò bá ju eléyìí nìkan lọ, kò yẹ kó má sí olùgbàgbọ́ òdodo kan tí ó jà níbi zikiri ńgbà kan. Ìyẹn lọ́pọ̀ tó fi dá sí pé tí ṣe ìtọ́nù bá ti lọ́wọ́ sí ọ̀rọ̀ èèyàn, kò sí ní táàfi lé jáde, zikiru náà ni. Tí ò bá ti dé báyàn lálejò, ní táàfi sọ fún pé kò sáyé ń bì, zikiru náà tún ni. Nínú àdísì tí Imam Ahmad gbà wá, ó ní Ànábì sọ̀rọ̀ sálám sọ wípé Ọlọ́run rán Ànábì Yahya sáwọn ìjọ rẹ̀ pẹ̀lú gbólóhùn márùn-ún. Ànábì Ìsá wá sọ pé jẹ́ kí n bọ́ jẹ́, Ànábì Yahya wá ní rárá, jẹ́ kí n jẹ́ nǹkan mi. Nínú àwọn ọ̀rọ̀ márùn-ún yẹn, ó ní Ànábì Yahya sọ fáwọn ọjọ́ rẹ̀ wípé wà amurukum an tadhkurullaha, Ọlọ́run ní kí n pa yín láṣẹ wípé ní ìṣẹ́jú kan nínú ìgbésí ayé yín, ìrántí Ọlọ́run gbọ́dọ̀ já kúrò ńbẹ̀. Fa inna mithla dhalik, wọ́n nítorí wípé àpèjúwe ẹni tí ìrántí Ọlọ́run ò já nínú ìgbésí ayé ẹ̀ ńgbà kan, kamathali rajulin, ó dà gẹ́gẹ́ bí ọkùnrin kan, kharaja al-aduwwu fi atharihi sira'an, àwọn ọ̀tá ń lé wọ́n ń lé wọn já lẹ́yìn ẹ̀, hatta idha ata ala hisnin hasinin, títí tó fi wá dé ilé ààbò tí èèyàn lè sápamọ́ sí, fa ahraza nafsahu minhum, ó wá sápamọ́ sí ilé ààbò. Kadhalika al-abd, ó ní bẹ́ẹ̀ náà lẹ́rú, la ya'rudu nafsahu mina ash-shaytan illa bi dhikrillahi ta'ala, ẹrú ò lè dáàbò bo ara rẹ̀ kúrò lọ́wọ́ ṣaitan àyàfi pẹ̀lú ìrántí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Eléyìí jẹ́ àǹfààní àkọ́kọ́. In fact, ọ̀kan náà wà fáwa Dr. Abdulrazak bun Abdul Muhsin Al-Abbad nínú tí àwọn al-Adhkar wal-Ad'iya, wọ́n sọ wípé àdísì kò sí ọmọ mùsùlùmí kan tí ò gbọdọ̀ máa ń gbọ́ ìtumọ̀ rẹ̀ sétí. Tí Tí èèyàn bá mọ nǹkan kan nínú ọ̀rọ̀ zikiri tó àdìsí yìí lọ, ó ti tó yàn. Ẹ̀wọ̀n tí ànábì fi ẹni tí ń ṣe zikiri wé, ó ní bí ọkùnrin tí ọ̀tá ń lé. Ọ̀tá tó ń lè yẹn ó lágbára jùlọ ló jẹ́ kó máa sákùn. Ta ni ṣètọ́nù lágbára jùlọ nínú wa? Ta ni nínú wa ló lè sọ wípé Ọlọ́run kò máa ti sáré lẹ́sà mẹ́ta sáwọn máa wù àwọn? Ta ni nínú wa? Ìwọ àti ta ni? Àwọn tó jù ọ lọ, ṣètọ́nù ti bá tún wọn dànù. Láwọn tó yá sí pé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, èròǹgbà ọmọ ènìyàn ni pé nínú àwọn tó ṣeéṣe kó wà lìjánà ni wọ́n wà. Wọ́n sì kúrò láyé lẹ́ni táwọn èèyàn rí pé inú náà ilé yóò lọ. Bó wá nìwọ? Ìyẹn lọ́wọ́ jẹ́ sí pé èèyàn máa wá Ọlọ́run ní sọ lórí ẹ̀rọ ṣètọ́nù ni. Kò dẹ̀ sí téèyàn fi lè lágbára yẹn ju kí nìyẹn lọ, zikirullahi ta'ala. Àǹfààní ẹlẹ́kejì, àtùmànínà, comfort, spiritual comfort. Tí àwọn alábàbá sọ pé tùmànínà, kò sí èdè Yorùbá tó lè tù. Nǹkan pè ní tùmànínà, ẹlòmí ò ní ìfọ̀kànbalẹ̀ rárá. Ẹni tó ti rẹ̀ tó jáde látàárọ̀ tó wọlé ìrọ̀lẹ́, tó bá mu omi tútù, òun náà ní Alhamdulillah, ọkàn ń balẹ̀. Sí ìyẹn làwọn sọ ni? Tùmànínà, ìfọ̀kànbalẹ̀ tó yá tó wípé tó o bá jí o ní 1,000 nínú àkáǹtì, inú rí ó sì máa dùn ju ẹni tó ní 10 million lọ. Táwọn èèyàn máa béèrè lọ́wọ́ rẹ̀ wípé dákun, kí ni dáadáa gan tọ́lọ́run ṣe fún ọ tínú rẹ̀ ní máa ń dùn náà? Torí àìrí ọ kí wọ́n tẹ̀ máa banújẹ́, ọ̀lọ́pọ̀ ọ̀kọ́lé ò sí dáadáa kan táwọn èèyàn ti láyé, àmọ́ ojú rẹ̀ ìmọ̀ ìdùnnú máa ń hàn bẹ́ẹ̀ ju àwọn tá à ń pawó gan lọ. Ìyẹn ń pè ní tùmànínà. Ìyẹn Ọlọ́run bá ti sọ wípé alladhina amanu, àwọn tí wọ́n nígbàgbọ́, wa tatma'innu qulubuhum bi dhikrillah. Tó yẹ sí pé tó bá ti rántí Ọlọ́run, ọkàn wọn kàn wọ́n balẹ̀ ní pé kò sí wàhálà. Ala bi dhikrillahi tatma'innul qulub. Ha! Ọlọ́run ní kò sí ní tó lè jẹ́ kọ́kàn yẹn balẹ̀, ìrántí Ọlọ́run mà ní. Al-Hafiz Ibn al-Qayyim ó ní ọ̀rọ̀ kan bẹ tó wọ́n máa ń gbọ́ lẹ́nu Al-Hafiz Al-Imam Ibn Taymiyyah rahimahullah. Ó ní Ibn Taymiyyah wọ́n sọ wípé inna fi dunya jannatan man la yadkhuluha la yadkhulu al-janna. Ó ní àlìjánà kan wà nílé ayé, ẹni tí ò bá bá wọn wọ àlìjánà kò ní wọ tàlkìyàmà. Ó lóun wá ní ìrọ̀jọ́ pé bàbá, àlìjánà wọ́n ló wà nílé ayé táwọn èèyàn ń wọ̀, tó yá sí pé ní tí ò bá wọ̀ kò ní wọ tàlkìyàmà? Ó ní subhanallah. Ó ní ala bi zikrillah tatma'innul qulub. Ó ní ìdùnnú tí èèyàn máa ń rí níbi wípé èèyàn ń súnmọ́ Ọlọ́run Ọba, èèyàn ń pe Ọlọ́run Ọba. Ẹni tí ò bá bá wọn tọ́ wò nílé ayé, àpẹẹrẹ tó kò ní wà lìjánà ní o. Eléyìí là ń pè ní halawatul iman. Lẹ́bi rí ẹlòmíì, gbogbo ká máa ṣẹ̀sìn ìmọ̀ ń kájú kúrò ń bẹ̀ ni, torí pé kò sí àdùn níbẹ̀. Kódà ẹlòmíì a máa ṣépè fún ìmáàmù tó bá wà lẹ́yìn ìmáàmù ẹ̀mí tí olórí ibú, ó ti bá gbogbo àsìkò bí jẹ́. Kí ẹ máa ṣẹ́ èpè sẹ́mà lórí ìrun ibi tó yẹ kí ẹ fi máa ṣe àdúrà, kí máa mú mọ́ wá ṣẹ́ èpè fún ìmáàmù ẹ̀ pé olórí ibú òsì, tó wàhálà rẹ ti pọ̀ jù lórí ọ̀rẹ́ sí yóò bàbá fún lọ́nà. So tó bá lè jásí pé fíìmù yìí tó bá mọ́nà ní àá wọn ò já wo tiẹ̀ ń jẹ láti wákàtí 2 tó ti wà ń bẹ̀rù sú ọ. Àmọ́ ìrun ìṣẹ́jú 5 ò sí ń ṣépè fún màmú. So ìyẹn là ń pè ní tumaninatul qalb, ìfọkànbalẹ̀. Ẹ máa ṣàkíyèsí, owó kò lè ra ìfọkànbalẹ̀ fún yàn. Ẹ máa gbogbo àwọn olówó tẹ́ ẹ máa ń wò yẹn, subhanallah, in tí àwọn èèyàn ń dáwọ́ bò kìí ṣe kékeré o. In fact, ìyàtọ̀ wà láàrin ìdùnnú àtowó, àwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀. Ẹni tí ò bá lówó ní máa ń sọ pé ah, gbogbo nǹkan lówó ṣe, tóun bá ti lówó ní ti ìṣòro òun ti tán, wàláhì tó gbó tí nìyí. Ọjọ́ tó o bá lówó wà á rí wípé wàláhì ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ nìdùnnú. Kò sí tó lè fúnyàn ní ìdùnnú àfi kéèyàn tẹ̀lé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Lẹ́ẹ̀fì máa rẹ́ ẹni tó lówó tí ń ka mílíọ̀nù, yóò sì máa nẹ́jàbà ń jẹ́ lórí ọmọ. Ẹni tó yá sí wípé àwọn best institution ló ràn ọmọ ẹ̀ lọ, yóò sì máa nẹ́jàbà ń jẹ́. Ẹni tó yá sí wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ ṣẹ́ẹ̀mà, tíjọba Nàìjíríà bá sọ fún yàn pé ẹ̀kọ́ ọ̀fẹ́, tí ẹ bá mọ̀ túnmọ̀ rẹ̀, àdúrà tí yóò mọ̀ pẹ̀lú pé Ọlọ́run má jẹ́ kí n wà nínú àwọn tó máa mi ó lẹ́tọ̀ọ́ sí irú ẹ̀. Gbogbo yóò lẹ́rí àwọn primary school tí wọ́n fi ń fún wa lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ bó ṣe rí. Ẹni tó bá mú ọmọ lọ ó gbà fọlọ́run ní kìí ṣe kó túmọ̀. Ó ní lẹ́yìn kan kó wá ní àwọn òun wà ní primary school kìíní kan kó wáyá tí kó dùn mọ́ láti inú ọkàn rárá, ó gbà fọlọ́run. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ ìdùnnú tó já sí wípé tí èèyàn bá ní nǹkan kan, Èèyàn ní ma bí tí ìdùnnú yẹn ti ń wá. Bí ẹ bá ń sùn, yóò kọ̀ rí bọ́kùn ń balẹ̀ ní inú òun dùn náà ni, kò sì ní kankan nínú tí ìrántí Ọlọ́run máa ń ṣe fún yà nìyẹn. Ọkàn ó balẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta, zikirullah ilahu. Gbogbo ẹni tí bá rántí Ọlọ́run, Ọlọ́run ó kọ̀nsídà rẹ̀. Kí ni tí wọ́n Ọlọ́run ó kọ̀nsídà rẹ̀? Yóò put it into watch list nínú àwọn tí òun Ọlọ́run ò ní máa má gbàgbé. Ọlọ́run ẹ gbàgbé èèyàn, àmọ́ yín máa má gbàgbé èèyàn. Ẹ sì rí wípé nínú èdè ọ̀gá náà, tí ẹ bá sọ pé ẹ̀dá kẹ má gbàgbé èmi tó náà ní à ń máa má gbàgbé rẹ̀, ìyẹn ẹ ṣe gbàgbé, ìyẹn ni wípé mo fẹ́ máa má kẹ̀yìn sí ọ ni. Gbogbo ibi tí Kùránì bá ti lo Ọlọ́run gbàgbé, ìtumọ̀ rẹ̀ ní tààkà, ìyẹn bí Ọlọ́run kẹ́yìn sí, Ọlọ́run ò fẹ́ fẹ́ rí tiẹ̀ gbọ́, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Gbogbo ẹni tí bá rántí Ọlọ́run, Ọlọ́run máa rántí ẹ̀ gbogbo ìgbà. Ẹ̀gbọ́n tọ́lọ́run wí ni, Ọlọ́run ní fàzùkúrú ní àzùkúrùkùn, ẹ máa rántí mi. Ẹni tí bá rántí èmi Ọlọ́run ọba, èmi náà máa ṣe kí nìyẹn, èmi náà máa rántí ẹ̀. Kódà náà àti sànẹ́bí tó lọ́láfíà, Ọlọ́run ànẹ́bí ni man zakarani fi nafsi, Ọlọ́run lẹ́ni tó bá rántí mi nínú ẹ̀mí ẹ̀, zakartuhu fi nafsi, èmi náà rántí ẹ̀ nínú ẹ̀mí mi. Wa man zakarani fi mala'in zakartuhu fi mala'in khairan min, èmi náà ẹni tó bá rántí mi ní níbi tí èrò pọ̀, èmi náà rántí rẹ̀ níbi tí èrò ti ṣe kí nìyẹn, níbi tí èrò ti pọ̀. Ìyẹn jẹ́ àǹfààní àti pàtàkì ẹlẹ́kẹta lórí ọ̀rọ̀ ìmọ̀rántí Ọlọ́run. Ẹlẹ́kẹrin, an-najatu min adhabin nar. Àrígbọ́nà àdìsí Ànábì sallallahu alaihi wasallam pé àwọn tí wọ́n bá jẹ́ olùrántí Ọlọ́run ọba, nínú àwọn tọ́lọ́run ó síjú àánú wò tí wọ́n ní mọ̀yà Ọlọ́run lálùkì àmà ni wọ́n. Eléyìí wọn àdìsí Mu'adh ibn Jabal radiyallahu anhu, ó ní Ànábì sallallahu alaihi wasallam sọ wípé ma amila adamiyyun amalan, wọ́n ní ọmọ Ádámù ní ṣiṣẹ́ kan, anja lahu min azabillah, tí ó wà jẹ́ kó là kúrò níbi ìyà Ọlọ́run, min zikrillahi ta'ala, tí iṣẹ́ yẹn ó wà tó kó máa rántí Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹlẹ́karùn-ún, aisarul ibadat. Tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn tí ó mú afẹ́fẹ́ lọ́wọ́, tí ó sì mú fẹ́fẹ́rìtì, tí ó ní the formality, zikiru kò síbi dé òsì lè ṣe, òun ló easy jù. Ìyẹn ló fà ń gbà tí ẹnìkan wọ́n bá Ànábì sallallahu alaihi wasallam, ó ní Ànábì júwe iṣẹ́ tó rọrùn fún Islam fún mi, tó yẹ pé tí mo bá ń ṣe ìmọ̀ lójú rẹ Ọlọ́run. Ànábì ní la yazalu lisanuka ratban min dhikrillah, ahọ́n rẹ má jẹ́ kó máa gbẹ nígbà kan, jẹ́ ó máa tutù ni látara wípé òun jẹ ní òfin pé Ọlọ́run wa subhanahu wa ta'ala. Ìyẹn ló bọ̀ jẹ́ pé lẹ́nu bá ti jókòó yìí, àwọn tó bá gbọ́n nínú wa tí ò sí ọ̀gá tí wọ́n ń ṣe, àwọn òfin lè kó nǹkan méjì bọ̀ pé etí lè fi máa ń gbọ́ ọ̀rọ̀ ẹnu òun yìí o, òun ó tún fi máa gbaládà lọ́ntò òun ni. Kódà wá bá nínú àwọn súnà tó bí ata bá lọ́wọ́ àgbàlagbà ni, ẹ máa rí wọn tán bá wà látẹ̀m̀blì, ẹ kàn bí èèyàn mẹ́ta kan yóò fi etí kan wà pẹ̀lú wọn, yóò sì rọra kó sẹ́gbẹ́ kan, ẹ kàn tí ó wà jẹnu, òun gba mọ̀kọ́mọ̀ láti lọ́dọ̀ Ọlọ́run. So ti yé nǹkan tó yí sí jù síkìrì ni, òun wa mọ́tò ó máa wí. Sheikh Jafar rahimahullah, tí Sheikh Jafar bá lọ sí wáàsí láti Kano lọ sí Port Harcourt, tó gbé gbogbo àwọn South South, South East, tá a bá ń sọ̀rọ̀ olùpèpè Nàìjíríà tó yẹ sí pé ó gbé dáwà àwọn gbogbo South South, South East, nígbàgbé Sheikh Jafar. Nínú àbá Sheikh Jafar sì ni wípé òun ní ó ṣe wáàsí, òun náà ní ó dẹ́ẹ̀bà ọmọ kí ó kò ní jẹ́ kọ́ dẹ́ẹ̀bà òun. Tí wọ́n bá gbé wa láti Kánò, ìgbà tó bá fi dé Port Harcourt, ṣé wo ti parí isu 30 lórí, yóò mọ̀ sí mọ̀rọ̀jà lọ. Tá bá ń padà bọ̀ wá, yóò parí 30 tó kù. Nínú ìrìn àjò kan ó ti parí nínú Kùránì lórí. Bá ṣe máa ń ṣe nìyẹn nínú nǹkan táwọn ọmọ kí wọ́n sọ pẹ̀lú wọn. Ìwọ tó wà Kùránì, òun drive máa wí lọ, subhanallah bí ibi tó bá lè ṣe dé ni. Ibi tó bá lè ṣe dé ni, ó máa wí lọ. So ti yé, òun ló rọrùn jù nínú gbogbo nǹkan tá à ń ṣe nínú ẹ̀sìn. Ẹlẹ́kẹ̀ẹ́fà, yatarattabu alayhi min al-ajri was-sawabi ma laysa fi ghayrihi. Tá a bá sọ̀rọ̀ iṣẹ́ tí ò náyà kankan, ṣùgbọ́n tó o bá ṣe tán, ládàrí ó tó wá pọ̀ ju àwọn tó yá sí wípé wọ́n ṣe wàhálà wọn lọ wá owó. Àwọn ládà kan bẹ tó yá sí pé owó làbí máa ń wà nínú àwọn iṣẹ́ ìjọsìn tó yá sí pé kò sí tó lè dé àtẹ́ni àdúgbò olówó lọ́wọ́. Táwọn sọ̀rọ̀ kí ni nǹkan tá a lè pè ní Àbújá tó jẹ́ tó pé ìwọ olówó lọ́wọ́, àwọn nǹkan ẹ̀sìn tí wọ́n sọ pé ẹni tó bá lówó nìkan ló lè ṣe, ó ní lówó lọ́wọ́ ó sì tún máa gbà zikiru.
Ẹ̀rí nínú àdísà Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní man qala la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir fi kulli yawmin mi'ata marra. Ànábì ní ẹni tó bá wí gbólóhùn tí mo wí tán yìí ní ojoojúmọ́, kò wí ju 100 lọ, kò take ní 10 minutes ní gbólóhùn tí mo wí ní 100 yẹ, ìyẹn wá farabalẹ̀ jù, kò take ní 15 minutes. Ànábì ní onítọ̀hún káàlẹ̀ tí láwù ádìlú aṣọ àrìkọ̀, ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣiṣẹ́ owó tó wá fi owó tú ẹrú 10 lẹ̀. Ó lọ fi owó ẹwọ́ ìgbà tí ó wọ ẹrú fi wà tí a bá mọ iye tí wọ́n ń ta ẹrú ẹ̀yọ̀ kan, kìí ṣe owó kékeré o. Ìyẹn ló bọ̀ jẹ́ pé ní Islam tí àwọn àrùn kan bẹ tí a máa ń dá ní Islam tó yá pé tó fi tán rẹ̀ ní kó fi odidi ẹrú kó fi tán rẹ̀. Láwọn àsìkò tá à ń sọ yìí, tí ẹlòmíì bá dá irú àrà báwọn hypertension bí tó wọ́n ti rówó ní òpàlàpá wípé òun ti dára èyí tó wọ́n fi wá tán tí wọ́n fi pa ẹ̀sẹ̀ òun rẹ́gbọ̀n látàyé, tó wọ́n fi mọ̀ fóun ti fírí kóhun tó lọ pàdé Ọlọ́run, ó ní ṣe pẹ̀lú owó, òun ò sì níbi tó wọ́n ti ro hypertension yìí òun lásán ní ó pààyàn. Àwọn sọ̀rọ̀ ẹrú 10 pẹ̀lú la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Jẹ̀mọ́ ẹ̀dí ìjàntí kankan nínú àwọn àsọ ìsù, àwọn ẹ̀sà àwọn àdúrà tó wá látọ̀dọ̀ Ànábì nìyẹn. Tá a bá ń sọ̀rọ̀ àdúrà tí wọ́n sọ fún yàn wípé tó bá ṣe báyìí ní ó ṣe rí, táàtì ní máa yímú sí ọ. Tó rán èmi wà tí yóò ṣe tó máa yímú sí yàn pé máa tẹ àwọn ẹni tó jẹ lòún wà. So ti yé ìgbà tí ìyàwó tó ní kí n ṣe la ilaha illallah 12,000 lójoojúmọ́ fún 112 days kí n di wòlíì tàbí pé máa yímú sí mi ìwọ àti tàbí ṣe wòlíì tọ́lọ́run sọ ní àdúgbò ní tẹlòmí tí máa ń láyé lọ́lọ́ 12,000 ká tí mo kúrò ń bẹ̀ kò ní tẹ́kì ní ju 5 hours lọ, mo sì mú ìyàwó ìyàwó mo mú wọnú yàrá àjọṣe sáà ni. Ìyẹn ní wọ́n sọ pé subhanallah, ibi tí àwọn kàbá ìrí ẹ̀ṣẹ̀ lè tó ní Islam, tó bá pa láìláìláwò 12,000 tó sọ yẹn, tó bá ṣe sìnẹ́lẹ̀ kan, irú láìláìláwò tó ṣe òun fún odidi ọdún kan sílẹ̀ ọ̀kan ó ti bá wúlẹ̀ jẹ́. Nǹkan pé kàbá ìrí ẹ̀ṣẹ̀ tó tóbi tó yẹ sí pé iṣẹ́ dáadáa tó ti ṣe kọjá tó bá mú un tán, èyí tó ti ṣe kalẹ̀ lọ́tọ̀ wá dúró rè pé gbogbo èyí tó bá ń ṣe òun lòun mọ̀ gbà. Iṣẹ́ pé kàbá ìrí nìyẹn. Sẹ́bẹ̀ yóò tó wá sọ pé kéèyàn kọ́ òbí gbólóhùn kan yóò di kìíní kan rárá o. Àmọ́ tí a bá ń sọ̀rọ̀ àwọn àdúrà nínú Islam tó já sí pé wọ́n ní tó bá ṣe báyìí ló ṣe rí lẹ́nu ẹni tó tó sọ bẹ́ẹ̀, wàláhì àwọn àdúrà tó bá látọ̀dọ̀ Ànábì ni. Èèyàn tó bá ṣe nǹkan 100 lójúmọ́ lọ́dọ̀ Ọlọ́run bí ẹni tó fi owó bọ́ okùn ẹrú èèyàn 10 lójúmọ́, tó bá ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ ládàá wípé ẹ wo àwọn àdìsí àlùtùsù àwọn sọ̀rọ̀ ànábì tí wọ́n lọ kí bá nàbí sọ̀rọ̀ sálám, wọ́n ní ìwọ ànábì ó ti súwọ́ ànábì ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àà àwọn olówó yìí ni gbogbo pẹ́pẹ́ fúrúta ń ṣe àjọ ń ṣe ni, àwọn tí wọ́n ní owó tí wọ́n fi ń ṣe àwọn ẹ̀sìn tí ó jẹ́ tí ó kò sí tó lè ṣe àyàfi pẹ̀lú owó. Ànábì ní ó dáa, èmi náà ó fún yín ní Àbújá tó jẹ́ sí wípé ẹ lówó, ṣùgbọ́n tẹ́ ẹ bá ń ṣe irú ládá táwọn ní ẹmọ̀ ní kí ló fún wọn lọ́jọ́ náà? Àdúrà ẹ máa ṣe subhanallah. So ti yé bá so àdúrà yóò fún yàn ní ládá tí ó jẹ́ sí pé kò sí tó lè gbéyàn débẹ̀ àyàfi pẹ̀lú owó. Èyàn sì ní lówó, èyàn sì máa ṣe, èyàn sì máa ní ládá bẹ́ẹ̀. Tọ́ kí a máa lọ bùkà bá ní ká lọ pẹ̀lú àfáà wa Ibn Qayyim, a ní lọ síbi ìlú kankan mọ́ torí àǹfààní 73 ní àfáà Ibn Qayyim kà fún díkìr. Káwá lọ síbi àdáàbò díkìr. Kí ni àwọn ẹ̀kọ́ wo là fi máa ṣe ìrántí Ọlọ́run? Gbogbo nǹkan ló lẹ́kọ̀ọ́. Kódà gbogbo nǹkan táwọn máa ń ṣe láyé náà ló lẹ́kọ̀ọ́. Ethics. Tó bá fẹ́ ṣe báyìí báyìí ló ṣe ṣe, tó bá fẹ́ ṣe báyìí báyìí ló ṣe ṣe. Ta ló lè wọ yunifásitì láìsí WAEC? Náà ethics ni wọ́n ń pè bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà nínú gbogbo nǹkan ẹ̀sìn wa, ethics ni wípé báyìí láti máa ń ṣe. Ìyẹn ló pọ̀ tó jẹ́ pé nínú Islam ìyẹn lè ṣẹ̀sìn sórí ibú, ìyẹn lè ṣe ẹ̀sìn yóò tún wá ṣe àgbákò pẹ̀lú ẹ̀sìn. Kí ló lè fà fún yàn? Ẹ̀sìn nínú ètò ayé àìwọ́ nǹkan ayé sàgbákò ni. Èèyàn ń wá admission, a ti mọ àwọn lay down processes. Ọ́ ní WAEC, ọ́ ní jambu, ó ṣe post jambu. Bó bá ti sọ wọ́n bá tíkì ẹ̀fọ́ ni ó ti bọ́ ń lélẹ̀, ó ti bọ́ ń lélẹ̀, ó wá tẹ̀sí fún méjì. Alhamdulillah, mo mú jẹ wà lẹ́wọ̀ mú jẹ. Ọjọ́ tí àṣírí yóò tú, ọjọ́ Sí pé tó bá yá sí pé o ti ju ọ́lẹ̀ ní ti wá ní tí wọ́n ṣe fún ọ kò ní fi bẹ́ẹ̀ pọ̀jù tí wà sí òfin wúlò. Ọjọ́ tí àtìrí yóò tú, wọ́n máa ti wá àti fún ọ tí máa ń gba etí ọ̀tún wọlé, etí ọ̀tún náà wọ̀ jáde. Nígbà tó bá dé final year tó wá sọ fún òsì nínú student, irú àti wọn máa fẹ́ ṣe fún yẹ̀ tí ó wọ́rí lẹ́yìn àdúgbò owó tó ti tán, lẹ́yìn wàhálà, lẹ́yìn gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà wọ́n lẹ́sìn tó wọ́n bá ti gba ọ̀nà kọ̀ ọ̀rọ̀ pé ẹ wo ẹjẹ́ ń gbà báyìí kọ̀ wàhálà tí ẹ wo àwọn báńkì mú láìkì wọn fún kankan. Tẹ̀bá rí any bank tẹ́ bá rí, wọ́n wá fi àyè tó ń kálukú pàkì lẹ́sìn, wọ́n wá kọ̀ kìíní kan tí wọ́n bá gbé mọ́tò rẹ o, àwọn àti èrò sí kìíní yẹn àlẹ́jọ́ at owner risk ni. Bẹ́ẹ̀ náà lẹ́sìn báyìí wọ́n ṣe ní o ṣe tó o bá ti ṣe bẹ́ẹ̀ ní tó bá já sí ìwọ ló mọ̀. Àkọ́kọ́ àyẹ̀kú nàbì tọ̀ á ó dáa kìí sọ̀rọ̀ yẹn, ó dáa ní kìí sọ̀rọ̀ yẹn pé tá a bá fẹ́ máa ṣe zikir, tá a bá fẹ́ máa rántí Ọlọ́run, ká wà lórí àlùwàlá, ó dáa púpọ̀. Àmọ́ ìyẹn jẹ́ àwọn zikir tí ó ní the formality. Ìrọ̀ ẹni tí ń drive ní ti tí ó ṣe zikir tẹ́mù pé òní sọ pé kó tún fáàgì kó lọ ṣe àlùwàlá. Àlùwàlá tó bá ti gbé wọlé tó bá ti já yóò wà sí kí nìyẹn, yóò wà bá zikir lọ. Kílẹ̀ rí ẹ̀? Ànábì ní innal mu'mina la yanjus. Mùsùlùmí tí ó fi lọ pàdé Ọlọ́run kò lè jẹ́ ẹni ẹ̀gbin táàbí wá sọ pé kò qualify láti dákọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀rí wípé ká pe Ọlọ́run lẹ́ni tó wà ní ẹlú àlá ló dájú. Òun ní àwọn Abu Hurairah tó sọ lójú ànábì, káànábì ò sì tako. Ó ní inni karitu an adhkura Allaha ala ghairi ta'am. Lọ́jọ́ kan tí ànábì rí Abu Hurairah, jánábà wà lára rẹ̀. Ó ti wá rí ànábì kò wá fẹ́ káwọn jọ pàdé, tó rọ́ mọ̀ pé òun lè bá nàbì sọ̀rọ̀ kí Ọlọ́run má jáde nínú ọ̀rọ̀ tẹ́jọ sọ. Gbogbo ọ̀rọ̀ tẹ́yà bá sì ti sọ tọ́lọ̀ tí ń jáde náà là ń pè ní kí ni ẹ zikir. Ó sì sáré wọ́ọ̀dù kan nìyẹn, ó bọ̀ lọ wẹ̀, ó gbá sọ̀rọ̀. Ànábì wa rẹ̀ nígbà náà Abu Hurairah, àárí ọlẹ́ẹ̀kan tó ń sá fún wa ní àwọn ara ò ń sá fún yín. Lẹ́ẹ̀kan tẹ́ rí mi, báyìí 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 ló ṣẹlẹ̀. Ìyìn sì fẹ́ bá yín sọ̀rọ̀ láì já sí pé mo lọ wẹ̀wẹ̀ jànẹ́bà mi. Torí wípé yìí fẹ́ kí n pe Ọlọ́run, àyàfi kó já sí pé lórí jí nìyẹn, lórí ìmọ́tótó ni mo wà. Torí òní tó gbogbo aláàbí kọ́lọ́ mẹ́jáde. Gbogbo tẹ́wàá máa sọ pẹ̀lú ànábì Ọlọ́run náà ni. Ẹlẹ́ẹ̀kejì, an yakuna zikiru ala sabili tadarru'i wa tadalluli. Tí yóò bá máa rántí Ọlọ́run ọba, èyí ó máa pè ní pé wípé ha, èèyàn máa rírì rẹ̀. Èyí ó máa pè pẹ̀lú pípé ẹni tó yẹpẹrẹ, ẹni tó yẹpẹrẹ. Só ti yé báyẹn, ẹ̀rí ẹlẹ́nu ọ̀rọ̀ náà tó sọ pé wadhkur rabbaka fi nafsika tadarru'an wa khifa. Máa pe Ọlọ́run ọba lẹ́ni tí ó máa rẹwẹ́ ẹ̀bẹ̀ pé ni. Kìí ṣe pé ìwọ́n wà wọ́n jọ Ọlọ́run ó tún wá fẹ́ di ọ̀ràn. Bí wọ́n tàwọn ẹlòmíì tó wọ́n bá tún di wípé wọ́n fẹ́ pe Ọlọ́run yóò tún wá di wípé àmọ́ ọ̀gá àti àwọn ọmọ ọmọṣẹ́ má. Nígbà tí èèyàn sọ fún Ọlọ́run wípé àwọn èèyàn láwọn ò rí òjò. Rọ òjò fún wọn tó ò bá sí ìrọ̀yìn tó àti rẹ̀ fún gbogbo ayé. Ṣé Ọlọ́run náà ló ń bá sọ̀rọ̀ fáwọn? Wà láàárín nígbà tí a fi wà nínú àmì tí wọ́n bá pa ìtàn àwọn tó máa ń sọ báyìí wọ́n ní àwọn èèyàn ti lọ́lù yìí. Èèyàn ń sọ̀rọ̀ sí Ọlọ́run báwọn ẹ̀tọ́ ní àwọn èèyàn ṣé èèyàn dáadáa ló wà lọ́hùn? Ọlọ́run kọ́ bẹ̀rẹ̀ sí ní òjò ní sọ́bà ní mọ́tò àti rí Ọlọ́run. Àti rí òwúrọ̀ Ọlọ́run ní lọ́wọ́ rẹ̀. Ó bọ́ bí àdúgbò sùn. Sáàtìrí tó fẹ́ túnú. Àbó bí wọn tí nìkan kò fẹ́ kíkọ́ àyàn mọ̀, ìwọ lọ mọ̀, subhanallah. Ẹ̀sùn fún àwọn ọ̀rọ̀ àìmọ̀ ara báwọn ó pọ̀ gan. So ti yé. Ó lẹ̀ nìkan, ó ní àbúyà ní tèbí sọ́rí, Ọlọ́run kó fún ọ ní àlùbáríkà rẹ̀, àwọn ẹ̀yọ́ ti á ní. Ó ní ìta ń sọ fún yín nìyẹn, ó ń kálukú bàbá ti tira lọ́dọ̀ Ọlọ́run. Ó ní tí ẹ bá tọ Ọlọ́run débì kan, agbára Ọlọ́run lè padà káyọ̀ mọ́. Mo ní owó àti wọlé lè. Olówó fún yín lọ, àbúyà sí ló fẹ́ sọ, owó kọ́kọ́ fi ẹ̀sẹ̀ mùkọ́ tí mà ní. Ó ní ní ọjọ́ kan, àbúyà sí ìbìsọ́ mi ó rí Ọlọ́run lójú oorun. Ọlọ́run wá ní kí ló fẹ́, Ọlọ́run fẹ́ kankan. Ó tún wá tó bí oṣù 6 lẹ́yìn ìgbà náà, ó tún rí Ọlọ́run. Ọlọ́run ní kí ló fẹ́, Ọlọ́run fẹ́ kankan. Ó ní ó wá ń lọ bẹ́ẹ̀, kò rọ́nà wọn má ń lọ bẹ́ẹ̀, ìṣòro kan wá ṣẹlẹ̀ nínú ìlú. Àwọn yóò sọ pé ìwọ Abu Yazid, tó bá yẹ pé ẹni Ọlọ́run ní ọlọ́ọ̀tọ́, ààrí béèrè kankan lọ́wọ́ rẹ mọ́lẹ́yìn ilé, afẹ́kọ̀ọ́ bá pé Ọlọ́run. Wọ́n ló wá sùn lọ́jọ́ náà wá rí Ọlọ́run. Ọlọ́run sọ pé kí ló fẹ́? Oníṣòwò mọ̀ wípé obìnrin lákọ̀ọ́kọ́ ìsọ̀ kankan.
Òbí mílẹ̀ kejì sọ̀rọ̀ kan ń kó gbogbo ẹ̀pọ̀ lónìí. Tó o bá sì ṣe fún mi, gbogbo ayé ní tú àṣírí rẹ fún tí wọ́n máa rú ọba tó jẹ́. Ó nílẹ̀ ní mo fi sọ fún pé èèyàn tó máa ń yí àwọn ọmọ lọ́wọ́ gbà mí tágbà Ọlọ́run náà ní káyàmá kẹsí ìwọ ti tó ẹni tó lè sọ ọ̀rọ̀ ẹ̀fọ́ náà. Ọlọ́run má jẹ́ ń dérú kò bá wọn o. Ọlọ́run má jẹ́ ń dérú kò bá wọn tí ń bèèrè pàdé Ọlọ́run o. Ipò tí ń dé sí wàá bọ́lọ́run sọ̀rọ̀ bí ẹni táàjọ mú kókó láàárọ̀, Ọlọ́run má jẹ́ bọ́lọ́run sọ fún ẹ̀. So tàdárùhàn pẹ̀lú ìyẹn ó yẹ̀yí ara rẹ̀ tí ẹ̀ bá fẹ́ ṣe zikir. Kìí pé yóò máa ṣe àìmọ̀ ara níwájú Ọlọ́run ọba bí ìgbà gbogbo àtọ́ Ọlọ́run ẹgbẹ́ ni wọ́n. Ẹlẹ́kẹ̀rin, ayẹ̀kú na dúnà ìjà, ẹni tí ó bá ṣe zikir, zikir ò nídìí ariwo, kò nídìí ariwo tó yá gbáwọn èèyàn ó wà fẹ́ máa wo bí wọ́n ṣe ń display ibi àwọ̀ ẹni tí ó display jù lónìí. Èwo lélẹ́yìí, ẹ̀sìn òbílẹ̀ tó báyìí. Ṣèbọ́nà ní sọ náà Al-Qur'an, ó ní wà dúnà lè járí nínú al-qawli. Tẹ́ ẹ bá fẹ́ pé Ọlọ́run kó ṣe subhanallah. Ọ̀kan nínú àwọn ẹni àná, òun ló kọrin ní. Ó ní lam takun bí ilahika mashghulan ma lam yakun bi dhikrihi majnuna. Ó ní àlè tí ń sọ wípé ó sì bízì tọ́lọ́wọ́ bá, ó dìgbà tí èèyàn bá tó ya wèrè lórí pípẹ́ Ọlọ́run bá. So lábẹ́ yíya wèrè yẹn ló pariwo wípé máa pariwo bí wèrè ṣe máa ń pariwo, torí wípé tí èèyàn bá ya wèrè, èèyàn ò lè tí ìṣe kí nìyẹn, èèyàn ò lè tí ìdáhùn kò kan. Kọ́lẹ̀ nìkan sọ fún mi, ó ní òun rí ẹnìkan wàláì, ó ní òun kí ló ń fà látọjọ́ yìí, Olúwa ni ó padà gbọ́. Olúwa ní ọjọ́ kan ó ti wí gan kí ní òtí wá wọ́n ló wá gbọ́ Allahumma ij'alni majnuna, Allahumma ij'alni majnuna. Àbí etí òun gbọ́ ìgbọ̀gbùgbọ̀ mi, ọ̀rọ̀ ṣe bí wẹ́rẹ̀. Olóhun wá súnmọ́, òun fọwọ́ kan ní ọ̀rùn àbá tí gbogbo ẹ̀ all is well. Dákun tí mò ń gbọ́ iná, ó ní Allahumma ij'alni majnuna náà ni. Ó lọ wá ní ṣé majnun ti nítumọ̀ mí ní? Ó ní kò lè yẹ́ yìí. Kí ẹni kí Ọlọ́run sí òun ní wèrè. Ẹ̀ sọ́tọ̀ wá ju wèrè, ṣé ipò rẹ̀ wà ju tànẹ́bì lọ́dọ̀ Ọlọ́run? Òun ò sí yá wèrè. Abubakar tó fi lọ pàdé Ọlọ́run kò yá wèrè níṣẹ́jú kan rí. Ó sì lè tó. Umaru yá wèrè, Usmanu yá wèrè. Wèrè ó ní wọ́n fẹ́ fi ti ẹjọ́ nínú àwọn èyí. So, kàdárò fàdúrà jáàrì min al-qawl, pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti máa sẹ́kí nìyẹn, láti máa pẹ̀lọ́. Ẹ̀rí pé àdísì Abu Musa al-Ash'ari kan wà. Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam ó kọjá láàrin wọn, ó dẹ̀ rí wọn tí wọ́n gbé ohùn sókè wọ́n ti zikir. Ànábì wọn sọ wípé ya ayyuhan nas, ló pẹ́ yín èèyàn, irba'u ala anfusikum. Àà ẹ̀tẹ́ jẹ́jẹ́ kò lè tó báyìí. Innakum la tad'una asamma wala ghaiban. Ẹni tẹ́ ń pè kèé sí adití, kèé sì ṣe ẹni tí a sọ wípé ọ̀nà rẹ̀ jìn àfi ká pariwo kó tó gbọ́. Ẹni ẹ̀rí pé gbogbo àwọn àṣà ká máa ṣe kàrámọ̀ tá a bá fẹ́ ṣe síkìrù yìí, àwọn mùsùlùmí tí ń kọ́ látọ̀dọ̀ àwọn Christian. Mo wà ní UITH ní ọjọ́ kan, ẹnìkan wá ń rọbí ibi tí àwọn ẹ̀ máa ń dúró sí, tí wọ́n ní káwọn ẹ̀ dúró sí yẹn. Christian kan wà ń bẹ, èèyàn tiẹ̀ náà máa bẹ̀. Ẹ̀ṣọ́ bàbá tí máa ń ṣe kàrámà tí wọ́n máa ṣe ayẹyẹ kìíní kan, gbogbo wọn tà ń wò. So fún wọn tó wá jáde, wọ́n wá fún òun pé ẹnìyẹn ti bí ó the Lord is good kìíní kan. Ìyá kan mùsùlùmí ní èyí mọ́kà wà lẹ́nu ẹ̀bí mẹ́ta, ó sì lo ìgbòrò. Ó wọ́n ń ṣe mọ̀káwà Kírísítẹ́nì kẹ́mẹ́kẹ́mẹ́ ní wọ́n tún máa ń pè Ọlọ́run. Èkó nílé yìí. Bí Kírísítẹ́nì yẹn ti ń pè Ọlọ́run tí ń ṣe jákujàku yẹn, ó sì ń wu mùsùlùmí. Wọ́n máa ń dé sọ́nà Ọlọ́run ni. Ṣé ẹ̀ máa ń dé sọ́nà Ọlọ́run ni? So ẹ̀sìn tí wọ́n gbà báwọn kò gbà báwọn pariwo. Ẹ̀rì ní ṣùgbọ́n bá ká àwọn lára nísìn, wọ́n lè ní máa sọ fẹ́yìn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, máa sọ sí létí, ògùn wọn sọ sí àwọn létí. Tó bá tún lẹ́bàá tẹ́ gbóò gbóò ìwé ìwò nílé. Àmọ́ Islam ara pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ni ní kálukú mọ̀ sí kí ni yóò mọ̀ sí tiẹ̀. Ayẹ̀kú nàbì lìsàn nínú ẹ̀kọ́ zikiru ni ẹ̀kọ́ karùn-ún. Kò sí zikiru kí àwọn gbé Kùránì sọwọ́ kó bàbá fi ọwọ́ ṣe báyìí lọ ní àtùpà Kùránì lónìí. Ààrà òun ṣeré ní kìí ṣe Kùránì ló. Ó parí kínú. So, ẹ̀ẹ́dẹ̀ kìíní ẹ̀kọ́ àwọn tí wọ́n máa mú tẹ̀síwá 1,000 dání within 5 minutes wọ́n ti sẹ̀fà tí wọ́n sì kan.
Torí wípé wọ́n kàn ń fà ní kèrè tó wọ́n ṣe kí nìyẹn, kèrè tó wọ́n wí nǹkan kan. So nínú Islam ẹ̀rìn wáyà wà dúnà járí mínà lè káwò, ó wí jáde lẹ́nu ní táǹpẹ̀ ní káwò máa ń tàlá fàgùbìhì, nǹkan tí ẹnu rẹ̀ ó máa pè jáde tí ó ní ohùn. Kìí ṣe wípé pọ̀ dákẹ́, ó máa fi ẹ̀mí wo lọ, ó máa sọ wọ́n báyìí, ìyẹn ò kìí ṣe zikiri. Annáyọ anil gafla fi kulli waqt. A fẹ́ zikiri special zikiri tó já sí wípé tó bá pẹ́ díẹ̀ wàá ya fọ́nfọ́ra tí kò ní sí gàgà tí ó dà wà tọ́lọ́ǹpọ̀. Tó bá pọ̀ sí yẹ́ ẹni ẹ̀kọ́ wá bí special zikiri kan tẹ́tù dálẹ̀ wípé ara gbogbo jimá tó bá ti parí oṣù láàmà pàdé. Islam fẹ́yìn kílẹ̀ rí? Ọlọ́run wà látàkún mínà gàfìlì. Ìwọ ànẹ́bì máa ń wà pẹ̀lú àwọn tí wọ́n ìrántí Ọlọ́run níṣẹ́jú kan. Mùsùlùmí èyí ní special gbogbo gbà láti máa tẹ̀ zikir. Àmọ́ pé ẹgbẹ́ pé ká jìnà sọ́nà fódìdí oṣù, fódìdí ọ̀sẹ̀, káwá wá bí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ẹ̀ẹ̀kan lóṣù, wípé akọ̀yà ilé ìfún Ọlọ́run ni. Tá bá ti kúrò ń bẹ́ẹ̀, kò tún sí ìgbàgbọ́ tí ó dáwà àtọ́lọ́run máa pọ̀ mọ́. Abàdà mùsùlùmí ìlànà wa òun ni wípé zikiru wa ayẹ̀kú náà mutawasila, continuous ló jẹ́, kò ní máa dúró ní ìgbà kan. Àdábù dùà, àdúrà wọn kọ, kí làwọn ẹ̀kọ́ àdúrà? Ká tó wá lọ síbi kí ni àwọn ọ̀nà olè yẹn fi lè ṣe àdúrà tí ó wá ṣe àgbákò lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́, al-ikhlasu lillah. Gbogbo ẹni tí ó bá ṣàdúà, àyí ṣàdúà jẹun jẹun, àyí ṣàdúà jẹun jẹun. Gbogbo àdúà tí èèyàn bá fẹ́ ṣe yóò ṣe ní mímọ́ fún Ọlọ́run. Kí ni túmọ̀ ìṣe àdúà ní mímọ́? Ìyẹn ní pé àdúà yìí, ìwọ Ọlọ́run ni mo dájú ọ̀rọ̀ mi kọ, ìyẹn jẹ́ ilé. Ẹlẹ́kejì ní pé bí mo ṣe wà tí mo ń ṣe yìí, kìí ṣe pé ẹnìkan wà ní ìkan tó yá ní pé owó tó lóun ó fún mi ní wú mi lórí tí mo fi múra kankan pé ó ti tẹ́ mi lẹ́rù kémi náà sí dáadáa lókù. Níbi ọ̀rọ̀ àdúrà kò sí ẹ̀mẹ́. Ọlọ́run fàdùrúhù mukhlisina lahu-ddin. Ẹ pé Ọlọ́run lẹ́ni tí ó yá sí wípé òun lẹ́ ṣe àfọ̀mẹ́sì fún. Eléyìí jẹ́ májẹ̀mú àkọ́kọ́. Ẹ sì ti rí pé níbi tí problem ti wà ní àdúrà lọ́dọ̀ wa ní wípé àwọn àdúrà tó jẹ́ sí wípé incentive ní máa ń bí àdúrà. Èló ni èló ló wà nílẹ̀? Kódà gbogbo àwọn tí wọ́n máa ń nájà fọ́nà bá wọn ṣàdúrà, àwọn náà lè bá bí wọ́n lélẹ̀, ó yé wọn dáadáa. Ẹni tó bá rí owó gbé kalẹ̀ dáadáa ni wọ́n sì àdúrà rẹ̀ dáadáa, ni wọn ò ní fi òkúta méjì mú ẹyọ̀kan, wọn ò ní fi ẹyọ̀kan mú méjì. Yáà ẹni tó bá jẹ́ ọ̀gá gúrùpù tí ó rí àdúrà ẹ̀ pé jama, ẹja bẹ̀rù Ọlọ́run o. Ó ti gbìyànjú tó ó lóun fún yẹn kọ̀ọ̀kan ní 3,000 lórí kájú 10, kò lè ṣe jù bẹ́ẹ̀ ló gbìyànjú tó, ẹja ṣiṣẹ́ rẹ̀ dáadáa o. Àwọn yóò náà wọ́n sọ pé bẹ́ẹ̀ ní 3,000 pọ̀. Àmọ́ tó bá jẹ́ sí pé ẹni tí wọn ò rí 3,000 gbà lọ́wọ́ rẹ̀ tó bọ̀ ní 500 lọ́wọ́ fún ọ ni sòun kò ní tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún wa pé tọ̀ Ọlọ́run yìí rí ní o, 500 lọ́wọ́ fún wa. Tó bá jẹ́ sọ̀rọ̀ àgbọ̀gbọ́n ló ti yẹlú padà kàá sí bàbá ṣe rí ni. Ẹni bá ti sẹ́yọ̀ kan yóò kó òkúta mẹ́ta, kò ní dá fún ẹ̀mí kọ́ ló bá tèmi jẹ́. Kémi máa lọ 5 hours lórí àgbà tiẹ̀ lórí 1,000, ó ní bá tèmi jẹ́. Bó bá ti kẹ́ ọ̀ká yóò kó òkúta mẹ́fà ní. Irú àdúrà báyẹn Ìsìlámù fẹ́ o. Àdúrà tó yá sí pé bó ṣe ń ṣe jíjá tọ́mì rẹ lórí pé kankan ti wà lábẹ́ ẹ̀tẹ́ wípé tàbá lè tètè táwọn fún wa nǹkan, Ìsìlámù fara méyìn o. Ẹlẹ́ẹ̀kejì, àtàdárùú wal-khawfu wat-tama'u. Gbogbo àdúrà táwà ṣe, èyí ṣe àdúrà kéèyàn máa lérí fún ẹni tó ní àdúrà wípé à mùjáràbù. Kò sí àdúrà mùjáràbù nínú Islam. Mùjáràbù ní wípé oògùn tí ò ṣiṣẹ́ èrè rẹ̀ kù kan ní, kò sí ẹ̀rọ àdúrà, kò sí ẹ̀rọ àdúrà. Àà nígbà tí wọ́n ní kéèyàn wá gba sàárà, ṣé ẹni tá ní kó wá gba sàárà sótú lẹ́tọ̀ọ́ kó máa yanbọ wípé ẹ̀rọ tẹ́ fóun léegun? Ẹ̀rí pé ṣé ẹlẹ́wọ̀n máa ń gbatẹ́gùn? Ẹlẹ́wọ̀n tí ń gbatẹ́gùn, wọ́n ní wọ́n gba sàárà, wọ́n gbé ẹ̀rọ tó ń fẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ bá ń chẹ́ǹjì rẹ̀, kò sí ẹlẹ́nu rẹ̀, kò sí ẹlẹ́nu rẹ̀. Ibi wàlímà lèyàn ti máa ń ṣe bẹ́ẹ̀ ní Islam. Tó bá lọ bí wàlímà kìí ló bẹ́ẹ̀ bí ń kọ́ jẹ́jẹ́ mi mo jókòó ẹ̀yẹ wá fi àìfi gbé mi dìde. Eegun lẹ́kó sí wájú ẹ̀ lọ change ẹ̀sẹ̀ ẹnu mẹ́gbà pẹ̀lú. Àmọ́ sàárà tó yẹ tó pé n ò pé ọ́ specially pé gbogbo owó tó bá mọ̀ pé ọ̀rọ̀ rẹ kú bá kan Ìrètí la pè ìwọ́n lè ti jáde bẹ́ẹ̀. Òun tó wá ń yàwó wípé ẹran yìí kò sí bùkù lára rẹ̀ dáadáa. Àrárá àìsè báwọn. Òun ọ̀tẹ̀ nígbà yà náà pé ó serious. Eléyìí kọ́ òtún ọdún pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àdúrà, sàárà làdúrà jẹ́ fún wa. Àwọn náà ní ká pé òun dáhùn. Tí ò bá dáhùn kí láti fún? Ṣé ìdá ń tọrọ lọ́wọ́ rẹ̀? Ṣé ṣèbí fúnlé ayé ara wa ni? Kí wá ló tóbi kí ẹ̀mọ́ wá fọwọ́ sọ́yà ní ọ̀rọ̀ àdúrà pé máa lọ, kí máa lọ bó. Ṣé ìwọ ní kóòdù kan tí wọ́n fi bá Ọlọ́run sọ̀rọ̀? Kódà gan nínú àwọn àsìkò àdúrà tó wà lọ́dọ̀ wa ń bì níbi Ọlọ́run fún wa ṣe ju wa lọ. Ọlọ́run sì fún wa ní tìjábà ju ara lọ. Kí ní jẹ́ tìjábà? Kò sí tí ń jẹ́ ọ̀nà. Nígbà yẹn àwọn sọ̀rọ̀ sẹ́yìn gbọ́ púpọ̀ máa fi tìjábà rẹ̀ nìkan. Ìgbé Abubakar ọ̀dọ́ rẹ̀ ní tìjábà tó wà ní sí. Ṣé yẹn wà ní a ti dá ọ̀rọ̀ àdúrà nínú ìlú yìí. Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Tó ti yé gbogbo ẹni tí bá ń ṣàdúrà, Ọlọ́run sọ wípé wà tẹ̀rù khawfan wà tama'an. Pé Ọlọ́run ẹni tí ó mọ̀ bẹ̀rù pé tọ̀ bá a gbé ń sẹ́yìn náà tí ò bá kúkú gbà kí la ní dáṣe. Wà tama'an kẹmọ wá ní àgbà pé tọ̀ àṣẹ rẹ̀ ní pé ká pè á sì ti pè yóò wọlá wípé a tẹ̀lé àṣẹ rẹ̀ náà wà lára. Láàrin méjèèjì lè yóò wà. Tí ẹ bá ti mú ẹyọ kan tó fi kejì ilẹ̀, ó ti kúrò ní Islam. Kéèyàn máa pe Ọlọ́run kó wá mú kọ́ọ̀kù pé ẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kúkú láyọ̀ lé. Akọ̀ ń pè ẹni ọba tí ò ṣe mú àìfìrúgbò ìbẹ́ ìròyìn Ọlọ́run. Ká tó wá sọ Ọlọ́run ju wípé ó bọ̀ ní a máa pè òun náà ni. Pé kò sí ẹgbẹ́ tá gbé lọ tí ò bá kúkú gbọ́, kò sí kìíní kan kátà máa ròyìn ìròyìn sọ lẹ́nu wípé kò ní gbó náà ni. Àgbọ̀dọ̀ tún ròyìn ẹ̀bẹ̀. Àti gbọ́dọ̀ tún fọ́kàn balẹ̀ wípé àhà mo jẹ́rìí Ọlọ́run, mo jẹ́rìí ẹ̀, àìjẹ́rìí Ọlọ́run níbi àdúrà. Torí wípé jíjẹ́rìí fún kíni? Tó bá jẹ́rìí rẹ̀ tó lọ fọ́kọ̀ fún ẹ̀kọ́, yìí sì máa ń fọ́kọ̀ fún yẹn. Ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ fún wa. Ànábì sọ pé èèyàn máa ṣàdúrà tí ó sì ní gbà. Èèyàn máa ṣe tí ó gbà tí ó sì ní gbà síbi tí èèyàn fẹ́ kó gbà. Gbogbo ẹ̀ náà ló wà. So ṣé ìjọba ilẹ̀ yóò wá jókòó wípé kò gbọ́dọ̀ má jẹ bẹ́ẹ̀? Ẹ̀dẹ̀ rí, a ní nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n bá àrídí wọn lọ́dọ̀ Ọlọ́run débi wípé àwọn èèyàn máa wá ń búùkù lọ́dọ̀ wọn ni. Mú 50,000 wá. Ààbọ̀ bá Ọlọ́run sọ̀rọ̀. Ààbọ̀ bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣé ibi tọ́lọ́run yẹn wà òun ò lè débẹ̀ mọ́? Ẹ̀yin lẹ ní access síbẹ̀. Kódà ẹnìkan sọ, ó lẹ́nu tí ẹ ò lè dọ́dọ̀ Ọlọ́run. Ṣé ẹni ẹnìkan ń bẹ tí ò lè dọ́dọ̀ Ọlọ́run ni? Wa nahnu aqrabu ilayhi min hablil warid. Ọlọ́run ní asúnmọ́ yín ju iṣan ọrùn yín lọ. Ṣé ẹni tó súnmọ́ yàn ju iṣan ọrùn yín lọ? Sótẹ̀ ní ìdífẹ́ inú yẹn tọ́dọ̀ rẹ̀ ni. Ẹnu yàn nínú kó lè kọ́ sọ ọ̀dọ̀ ẹ̀dẹ̀ ló wà. Huwa ma'ana bi ilmi. Ìmọ̀ rẹ̀ wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. Bó o nínú kó ìyanu bó kọ̀ sẹ́nu súnmẹ́bà ó ti gbọ́. Ṣùgbọ́n òyìn ní tí wọ́n ń dọ́dọ̀ Ọlọ́run ju ara wọn lọ, abadan kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. So táà bá ń pe Ọlọ́run ọba, ó lọ́run sọ pé wàyẹ̀ tí òun nànà rọ́jà bá ń wà ráhàbà. Àwọn tí ó máa pè wá, wọ́n máa lójú gbogbo, wọ́n tún máa bẹ̀rù. So ti láàárín méjèèjì, òun ni ìyẹn máa ti kí ni, òun ni. Ibi bí ìmọ̀ ká ní àkíyèsí o. Gbogbo ẹni tó yẹ pé yóò ṣe àdúrà yóò máa dájọ́ sí i, kìí ṣe àdúrà nílànà Islam. Nígbà tó bá fi tó nígbà tó bá fi di bí àlásàrì ọ̀la, máa lọ, ìwọ ló pè mí lẹ́yìn àlásàrì. Ṣé ó tún fi condition àsìkò di Ọlọ́run? Nínú nǹkan tí ìpadà sọ, nínú bá ti máa ń ṣàdúrà àì fi òfin di Ọlọ́run. Kí ẹ̀ máa sọ fọ́nà pé èyí tí mo tọrọ yìí o, jẹ́ aṣọ oyé àwọn tó ò bá nígbà má gbà, tó bá mọ̀ fún gbà bí mo ṣe fẹ́ kó ṣe yìí ni mo ṣe ṣe. Aago 2 ó kọjá ìṣẹ́jú 15 ni mo fẹ́ kó ṣiṣẹ́ yìí. Ìwọ àti dáhìn, àìṣe náà dábẹ́. Ló bá ìyẹn máa ń kẹ́kọ̀ọ́ bí ẹ̀ tí máa ń bá Ọlọ́run sọ̀rọ̀ níbi àdúrà, ìyẹn máa ń kẹ́kọ̀ọ́ ẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta, àtàkìdírù bis-sana'i was-salati ala nabi. Tá a bá fẹ́ ṣàdúrà, àìbẹ́ wọnú àdúrà. Kódà nínú ọ̀rọ̀ ayé, kò fẹ́ gbà nǹkan lọ́wọ́ bàbá rẹ̀. Torí pé ó wọ́n ọmọ tí ò ní jẹ́ aláṣejù lọ́dọ̀ bàbá rẹ̀. Nígbà tó yẹ pé ilé ìwé náà ti di aláṣejù lọ́dọ̀ kálukú. Bọ́ bá gbowó kan lọ́sẹ̀ yìí, àfi bí bàbá lè jẹ̀ ní wọ́n mú owó mu. Nígbà bá tún fi dàdà símọ̀ wọ́n tún wá owó kan tí wọ́n tún fún owó kan pé kẹtún mú wá. Ṣé ẹ̀rọ kò sí owó tí ò ní ní ó kọ̀? Wọ́n tún kún ní ó kọ̀ kan pé owó kìíní kan ni.
Ẹni tó ti gbà lọ́sẹ̀ tó kọjá tó sì mọ̀ bí nǹkan sí lọ fún bàbá rẹ̀, yóò wá dọ́dọ̀ rẹ̀, ó tún fẹ́ gbowó. Àwọn bàbá kan tí wọ́n bá mọ̀ nípa psychology, àwọn máa ń rí di ọmọ ni. Tí ọmọ bá ti sálámà, wọ́n ti já sí sálámà, tí mo bá ń lọ padà owó ní ó yọ, wọ́n ti já sí sálámà bẹ́ẹ̀ mà. Tó bá ní jẹ́ torí tọ́ Ọlọ́run ló fi wá sálámà, mo kàn ní kí wọ́n wà láti àwọn náà tí wọ́n ti dá rẹ̀ mà. Tó bá ti rí ọmọ tó wọlé, àsàlámà alaykum, Ọlọ́run jẹ́ ayé pé bàbá, Ọlọ́run sí òbí kan kí n báyìí. Tí ó máa ń kí bàbá rẹ̀ bí bàbá ń bàbá, tẹ̀wọ̀n nígbà tó ọmọ tó ń sọ fún bàbá ìwọ́n kọ́nà ní káwọn rí wọn pẹ́, yóò ti máa mú fúra náà ní kí áá kìrí ìtì lọ́wọ́ ni, ó sì jókòó. Bóòlù àlàáfíà tí ẹ̀ tí nínú kan ogun yín, Ọlọ́run kúkú ní jápò ní sunkún yín sí ẹ jírè wa iṣu yín tẹ́ gbé kaná, Ọlọ́run tó jiná, nígbà tó bá jiná wà ní sàwátì yín, sọ yóò máa sọ́kà tí bá ní ṣàdúrà bàbá òun ní sàmì máa tó ó ti mọ̀ pé àwòjọ àwọn ibi lónìí rẹ̀. Kọ́nà bàbá ẹ̀mí tó bá wà rántà pé wá àdúrà tó ń ṣe ibi tó ó sán mọ́ yọ̀ náà máa lọ ìfẹ́ náà lọ máa tó ó ti mọ̀ pé tó bá dá àdúrà dúró báyìí tí ó bá kèrè sí nǹkan tó dáa. So gbogbo wa náà la máa bá àti máa ń fa ìwé ìwà tá a bá fẹ́ gbà kan lọ́wọ́ ara wa. Bó wà lọ́lọ́run, èèyàn fẹ́ pè nǹkan lọ́wọ́ lọ́run, ó wà jẹ́wọ́ lọ́lọ́run láà ṣáná ó kọ́kọ́ yin Ọlọ́run síwájú. Bó ló ṣe yin Ọlọ́run? Subhanallah. Nínú ẹ̀ káàkiri máa yin lọ́run, Alhamdulillah, torí pé ìdúpẹ́ fọ́lọ́run yin lọ́run náà nù. Ó dúpẹ́ èyí tó ti ṣe, pé ìwọ náà ló ń ṣe ní gbogbo ìgbà. Èyí tó ti ṣe, Ọlọ́run mo mọ oore o, mo dúpẹ́ o, ìyìn lè dúpẹ́ tán o, ó ṣe gbogbo yẹn. Ó wà sọ̀tọ̀ láti fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá sọ̀tọ̀ láti fún ta, ìgbà wọn ló ṣẹ̀ṣẹ̀ wá wọlé, ó ti da omi tútù síwájú nù. Kódà Ànábì wa mọ́tíláṣí lọ́jọ́ kan, ẹnìkan bá ń ṣàdúrà, Ànábì ní ájílà àdà, ó kánjú wọlé, bó ṣe kánjú wọlé lọ sí kánjú jáde. Ìkọ́ tó bá ti bírèkì protocol, tó bá wọlé wọ́n padà dọ́ padà náà pé o ti bírèkì protocol. Ipò o fẹ́ ṣe àdúrà, o sì bọ́ sínú subject of matter. Ọlọ́run ṣe báyìí fún mi, ṣe báyìí fún mi. O dúpẹ́ yìí tó ti ṣe, o yí fóun náà lọ́ba láíláí, òun lọ́ba tàná, òun lọ́ba ọ̀la, o láti fọ́ jíṣẹ́ rẹ̀, òun ṣe àwàdà. Àlẹ́gbẹ̀ẹ́ tó bá fẹ́ ṣe àdúrà, kọ́kọ́ yin Ọlọ́run lórí èyí tó ti ṣe tẹ́lẹ̀. Tọrọ kẹtọrọ gẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam. Nígbà náà kò tẹ̀sẹ̀ wá wọlé. Kódà ẹ̀rí láti rí ọmọ méjì tó bá wà lọ́dọ̀ òbí ẹyọ kan, tí ọ̀kan sì máa rí owó gbà ju ọ̀kan lọ, kékeré rí bẹ́ẹ̀. Tí bàbá rẹ̀ wọ́n sọ pé lọ kọ́ bá ṣe máa ń bá àgbàlagbà lò lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Bí ẹ̀ tí máa ń bá àgbàlagbà sí lọ kọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀. Because èèyàn ti mojú, ó ti mọ bí èèyàn ti máa wọlé sí yàn lára. Nígbà tí èèyàn gbé àgé tó fẹ́ lọ sàlọ̀ àlá, bàbá sọ́mọ tó ń sáré lọ gbàgbé gbogbo nǹkan tí èsì tẹ́lẹ̀, yóò ti mọ̀ fi wá pé sọ Ọlọ́run kó sáà kó jẹ́ torí tọ́lọ́run náà bọ̀ kò sí abiyamọ gidi tọ́wọ̀n yẹn bá ń ṣe bá àpọ́nlé bẹ́ẹ̀ fún yà, ẹ̀mí èèyàn ó máa túká ibi ọmọ yìí máa jọmọ dáadáa. Ẹni tó bá sì jọmọ dáadáa, gbogbo nǹkan lè yóò fi tẹ́ lọ́rùn. Àmọ́ wọn fẹ́ gbàgbọ́ lọ́wọ́ yẹn, ó kọ̀ wọlé lu. Sàlámù alaykum. Wọn náà kò gbà aleykum sàlám. Ẹ̀wọ́n ni a mú owó wọ́n sì gbọ̀ báyìí náà. Èsì ẹ̀wúyọ̀ lórí, o jẹ́ kí a mọ̀ pé ẹ̀ náwó lé lórí. Because nígbà tó fẹ́ gbowó lọ́wọ́ èèyàn tó wọ́n ń bá sọ̀rọ̀ bí ìgbà pé owó tó dá pamọ́ sí lọ́wọ́ ló fẹ́ máa gbà díẹ̀ díẹ̀. So òun náà ìjọba ènìyàn fẹ́ ṣe lọ́jọ́ pé àà èmi ò rí òbí ná owó lémi lórí débi tí mo dé yìí. Kí ló dé ìfẹ́ pa èmi? Yóò bọ̀ wò. So gbogbo nǹkan pẹ̀lú ẹ̀kọ́ bẹ́ẹ̀ náà láti ṣe gbọ́dọ̀ tẹ̀kọ́ pẹ̀lú Ọlọ́run bá wa. Tí yóò bá máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni kò sẹ́ni tó lè rọrọ̀ kúrò ní kó máa tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ọjọ́ tí èèyàn bá ti bá ìgbésí ayé yẹn débi pé Ọlọ́run yìí nídìí kankan lọ́dọ̀ rẹ̀, ó ti parí fún yànnà. Ọlọ́run má jà jẹ́nu mọ̀kọ́mọ̀ bẹ́ẹ̀. Mọ̀kọ́mọ̀ tí èèyàn bá dé tí èèyàn bá ti pé Ọlọ́run yìí nídìí kankan lọ́dọ̀ rẹ̀, àà òun nídìí kankan bó o. Èmi máa ń sọ wípé àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ wọ́n ń ṣe àwàdà ni. Wàláhì ọ̀nà. Tí Ọlọ́run bá dí imú rẹ̀ láàárín 3 minutes, wàláhì yóò bọ́ ọ̀já ìpẹ́ Ọlọ́run ó dá tí ń bá tọ́ ọ̀bá lẹ́yìn tó ṣe fún mẹ́ta ìyá imú mi yìí. Wàláhì. Ó ní tó tọ̀ lọ́rọ̀ náà. Àlàáfíà rẹ̀, ó ní tọrọ pé kọ́lọ̀ má jẹ́ kí àpàdà tẹ burú bá. Ó ní tọrọ lọ́rọ̀ náà pé àlàáfíà tó fi sin, ṣèbó orí Ọlọ́run sì lóde kó máa rí bóun nídìí kankan lọ́dọ̀ rẹ̀. Àlàáfíà tó fi sin tó bá gbà lọ́wọ́ ẹ̀kọ́, ó ní tọrọ kọ́lọ̀ sọ̀ sẹ́yìn ẹ̀fún ẹni. So kò sí ẹni tó lè rọrùn kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ojoojúmọ́ láwọn ọbẹ̀, ojoojúmọ́ ni. Ọba tí ẹ̀bẹ̀ yẹn sú nínú ìyàtọ̀ Ọlọ́run àtọmọ ènìyàn, kò sí ọmọ ènìyàn kan tó bá ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀ Yóò padà máa sá fún ọ ní kò sí bó ti lè jẹ́ ẹni Ọlọ́run tó, kò sí bó ti lè láàánú tó. Àdámọ́ ọmọ ènìyàn ní wípé gbogbo ẹni tí bá máa ń gbà lọ́wọ́ èèyàn, èèyàn yóò padà máa sá fún ni. Ọ̀rọ̀ ìjẹ́ni Ọlọ́run ò débi eléyìí, àdámọ́ ọmọ ènìyàn ni. Tó bá rí ẹni tó jẹ́ sí wípé yóò fún ọ ni àtẹni tó jẹ́ sí pé yóò gbà lọ́wọ́ rẹ̀ ni, ó ní kí wọ́n sọ pé ẹni tí ó gbà lọ́wọ́ rẹ̀ mu, kí wọ́n sọ pé kó padà wá. Ẹni tí ó fún ọ lọ́sọ̀ pé kó wọlé, àdámọ́ ọmọ ènìyàn lè yíwọ̀n. Àmọ́ Ọlọ́run subhanahu wa ta'ala bó o ṣe ń tọrọ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe ń jẹ́ ẹni yìí sí. Ẹni tó ń wá ní máa sákọ̀ wípé hàn tẹ́ máa àṣẹ̀ṣẹ̀ tọrọ ọ̀kẹ́ níjẹta ni. Ẹni ìyẹn Ọlọ́run máa fi ojú burúkú wò, ìfi máa wo ilé. Ṣé òun máa ń fojú di oore tó wà látẹ̀mí Ọlọ́run nù? Ṣé kó rè nígbà lè mẹ́ta kàn? Òun fojú géèjì oore wípé ẹkọ̀ lọ́wọ́ èmi Ọlọ́run. Nígbà tí mi tọrọ tiẹ̀ tí wọ́n tọrọ tiẹ̀ kí oore Ọlọ́run mẹ́ta kàn. Ọlọ́run mọ̀ wá fi ojú tí ò dá wọ ẹni náà. Àbẹ́ni tí ń wá lójoojúmọ́, Ọlọ́run mọ̀ fojú ìwó. Àmọ́ tó bá jẹ́ ènìyàn, gbogbo ẹni tó wá lónìí, tó wá lọ́la, èyí ò bá fi dọ́kìlà ojú ní òtún máa mọ nǹkan tí ń lọ. Yóò bọ̀ máa sálámà, yóò bọ̀ sọ̀rọ̀ ojú yóò lè ní. Yóò sọ̀rọ̀ ẹ̀ bí òbí rẹ́rìn. Nígbà ní òtún wọn pé à bọ̀bọ́ yìí ti fẹ́ máa ju àwọn ọwọ́ kan sí mi o. Bọ́lá ti sọ́mọ ènìyàn nu. Ẹlẹ́kẹ̀rin, ikhtiyaru jawami. Tá a bá fẹ́ ṣàdúà, àwọn àdúà alákòótán ni ká máa ṣe. Àwọn àdúrà tó yẹ pé one sentence sí ẹ̀, ó ti yanjú ọ̀rọ̀ ayé èèyàn, ó sì ti yanjú ọ̀rọ̀ alkiyama. Nínú súnà Nábì ló wà. Aisha sọ pé káàní Rasulullah yastahibbul jawami, ó ní Ànábì sallallahu alaihi wasallam ó fẹ́ràn àwọn àdúrà alákòótán nínú dùá tó bá fẹ́ ṣàdúà. Wàyájà òbẹ́yọ̀ àmẹ́ ìtọ́ bá ti yàtọ̀ sí Ànábì máa ń fi sílẹ̀. Irú àdúrà wo àdúrà alákòótán? Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar. Ọlọ́run jẹ́ káyé dá, wọ́n jẹ́ káyé àwọn bàjẹ́, kí ló tún kùmọ̀ náà àdúrà? Báyé bá ti dá, báyé tí àwọn sì dá. Kò sí ẹ̀mọ́ bí tí àbùkù tí máa ń bẹ̀rẹ̀ fún yà. Tí èèyàn bá ti wọ́n ń ṣàlàyé fọ́lọ̀ ń pé ayé tí mo ní ó dá ibá yìí ló ti bá mi ṣe o. Òun tẹ́bọ̀ wá díẹ̀ díẹ̀ nù. Ìyẹn ló bàjẹ́ pé ànábì èé sọ fọ́lọ̀ ń pé báyìí kò ṣe ṣe. Jàwámi ò ní máa ń ṣe. Ọlọ́run tí ó dáa, sẹ́mi ò mọ̀ nǹkan tó dáa tó wọ ọba tó dá nǹkan tó dáa. Àìmọ̀ nǹkan tá à ń pè dáadáa tá a padà débẹ̀ tá a bá burú látún tọrọ. Nígbà tí ẹnìkan ó nígbà táwọn fi wà ní bídíà, ó ní sẹ́mọ̀ pé ọmọ wà desperate ni. Òun wá rí ẹni tó wù òun. Ó ní ẹ̀gbọ́n wò lòun ti sàdọ́ wọn ní Ọlọ́run. Òun ò wá láti wá béèrè pé sódà àbí ò dá o. Ìtòhun sọ fún ọ ni wípé ọmọ èyí òun ni kó jẹ́, kódà tí ò bá ní dáadáa tó jẹ́ tó. Ìfẹ́ ni yìí ó fọ́nì púpọ̀, ó fọ́nì púpọ̀ púpọ̀, ó sì padà jẹ́ tiẹ̀. Ó wá ní pé kò sí nǹkan kan tó jẹ́ ìbànújẹ́ inú ìgbésí ayé òun, wípé kódà òun ò rí ìbànújẹ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn òun tó tó ìbànújẹ́ tó òun rí lára ẹni tá a pè níyàwó yìí. Ó lóun ò láti yọ tí wọ́n ti bí òun, òun ò gbọ́ ìtàn ìyàwó ẹnìkan tó burú ju tòun lọ rí. Oyin torí náà tóun bá sọ díẹ̀, èyí tí etí lè bá yàgbọ́ sí lòun ń sọ 90% rẹ̀ kìí ṣe èyí tí etí méjì gbọ́dọ̀ gbọ́ sí. Ọlọ́run òun lòun mọ̀ bá sọ. So tó fi ń kọ́ alẹ́kọ̀ọ́ wípé kéèyàn lẹ́kọ̀ọ́ bá fẹ́ ń ṣàdúà, èèyàn lè ṣàdúà ṣàgbákò téèyàn lọ tọrọ tí ò dá fún ara rẹ̀. Kéèyàn wà desperate tó bá wà wájú Ọlọ́run, máa mọ̀ pé wájú ẹni tó mọ ìfún àtẹ̀jọ́ ló wà. Ìwọ Ọlọ́run, ìwọ lọba tó mọ tó dà wò. Èmi lérò pé kìíní ìjà lèmi fi ń tọrọ rẹ̀. Tó ọba mọ̀ pé kò dáa dákun, yọ ìfẹ́ rẹ̀ kúrò nínú ẹ̀mí mi, ẹ wo àdúrà, ó ti parí ọ̀rọ̀. Ṣèbí ìfẹ́ kan ní ń dààmú rẹ̀ ní òjò ọmọ tó ń ṣe. Tó bá yìí ní kí wọ́n yọ tí ò bá dáa, tí ìfẹ́ wọn bá ti kúrò lójú rẹ̀, ara yóò balẹ̀ padà. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? So jàwá mímú la máa ń tọrọ. Àì go into detail kéèyàn máa wá ṣàlàyé wípé ara afẹ́káyé dáa bẹ̀rẹ̀ láti orí ambition mi tí n bá já yunifásitì méje sí wa láti fi ríṣẹ́. Ọlọ́run ní bá sọ̀rọ̀ bá wò. Òun ò sì sọ pé ẹni iṣẹ́ lòun tọrọ lọ́wọ́ rẹ̀, òun ò bọ́ sọ̀rọ̀ ẹni iṣẹ́. Ó mọ àwọn iṣẹ́ gidi téèyàn fi máa ń di ọmọ ìdùnnú nílé bí àwọn Shell, NNPC, àwọn tí mo tọrọ lọ́wọ́ rẹ̀ nù. Tí n bá wá rí tán, kó wá fún mi ní àmì gúngùn, kó tètè wá sí ìyàwó tó dá fún mi. Kí n sì tọrọ ẹni ìyàwó lọ́wọ́ rẹ̀, ìyàwó tí kò ní ga jù, tí kò ní kúrú jù, kò ní pupa, kò sì ní dúdú, Yóò jẹ́ ọmọ Ìlọrin, yóò tó wá máa rí mẹ́sìn ẹkùnkà wáwù, yóò wá ka gbogbo ẹlẹ́ tó yá sí pé òun fẹ́ lójú ara rẹ̀ ní ẹgbẹ́ òun fẹ́ kó gbogbo nǹkan tó dá ńlẹ̀ kó má ṣẹ́kù kankan bá. Àwọn ọmọ wa wò pé à gbogbo tó sọ̀rọ̀ yìí la bá ṣe fún ọ náà, ojú ẹ̀yìn ọmọ ènìyàn ní máa ń padà wálẹ̀ nù. Sẹ́yìn ìran olóṣèlú, tí olóṣèlú máa ń wá ipò kan, yóò wá dàbí bàbá kò sí agbára èmi tọ́lọ̀ tún ní lẹ́yìn kó gbé débi kò yẹn. Ọjọ́ tó bá ti débẹ̀ tán lójú ẹwà lẹ́gbẹ̀ẹ́ á la àwọn àwọn aláàkúwàtà ìlà. Ìfá ẹnìkan sọ fún mi nínú àwọn kánsẹ́lọ̀ kan lẹ́sẹ̀ jàkalẹ̀. Ó ní àbábẹ́ ṣe rí òun yìí, òkú ayé lòun. Ó ní wọn ò tí gbé òun sí i. Ó ní owó tí ìjọba ń gbà wọn 6 million ní lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Ṣé wọ́n wọ́n ti kí àwọn wàhálà tó pọ̀. Ṣé àmọ̀ tó máa ń wá kí níyẹn gbogbo yẹn ní wọ́n promise. Ní tí wọ́n ti promise yẹn kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kàlájì ẹ̀yẹ táwọn wọ̀rí kànga ti bí ẹ̀sà tẹnu ní báyìí. Ẹ̀mọ́ ìdí káwọn tó gbúgbọ́ ò. Ẹ̀sà jáde bẹ́ẹ̀. The same tó sọ fẹ́lẹ̀ yóò tún sọ fẹ́lẹ̀ yìí. Tó bá débẹ̀ tán yóò wá rí pé gbogbo tó ń promise àwọn èèyàn gẹ́n tó wà nílé òkà kàkà. Bíbá tóun tó yọ èyí tó mọ̀ jẹ. Ṣebí ìgbà tóun bá yọ tiẹ̀ tán tó bá ṣẹ́kù sáà ní òkú bá wọn. Èyí tó wọ́n jẹ gẹ́gẹ́ ṣẹ́kù wọlé. Bèèlè èyí tí ó ṣẹ́kù fáwọn èèyàn. So ká má wà desperate gbogbo tá a máa ń wá láyé torí pé kí ìdánwò wa lójó tóbi o. Tí ó bá ti dáwọ́ èèyàn tán nǹkan ìmílẹ̀ yóò tún máa lé káàkiri. Lẹ́ẹ̀fì rí téèyàn bá ń wá gọ́ọ̀nà, wàláhì ó fẹ́ lè sọ pé ẹ wo èmi èé fẹ́ wá láti mo ṣe wà yìí, tí n bá ti di gọ́ọ̀nà ó ti tó mi. Kò sì sí gọ́ọ̀nà kan Nàìjíríà tí ó lọ first time yóò lòun ní wá second time náà ní tí wọ́n máa ń sọ ni. Kódà nìkan ó ní olódò ní máa ń ka kíláàsì méjì. Àwọn ẹ̀wọ̀n ń gbẹgbẹ́ ẹni Ọlọ́run nínú àwọn olóṣèlú ni kò fẹ́ wàhálà fún ara rẹ̀. Nígbà tó kù ọdún kan wọ́n bá bẹ̀rẹ̀ campaign. Àwọn journalist wa interview ẹ̀ pé but ó sọ pé olódò ló máa ń ka kíláàsì ẹlẹ́gẹ̀dì. Ṣé n tó ń sọ ni pé olódò ni wọ́n ni? Ó ní rárá o. Ó ní ṣe rí initially kò wù òun lọ, but nígbà tó yóò ń bẹ Ọlọ́run pé kí Ọlọ́run tó ń sọ́nà pé kí ló tún kàn nínú ìgbésí ayé òun, Ọlọ́run wá fi òun pé kóun tó lọ sí second time. Ẹ̀wọ̀n kan wọ́n bá tún parí second time, ó tún ní fún wà. So alhaakumu àtàkàsù tí ní tó wà wọ kòtò ní tó mọ̀ wá lọ náà. Al-iqanu bil ijaba, tí yà bá ń sàdúà kéèyàn máa máa dájú pé ọba tí máa ń gbọ́ àdúà lọ́lọ́wọ́ ọba. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ wípé ud'u Allaha wa antum muqinuna bil ijaba. Ẹ máa pe Ọlọ́run kẹ́ẹ̀tì máa máa àmọ̀dájú wípé Ọlọ́run bó gbọ́. Ó dá kákúrò mẹ́rin ní ìtorí àsìkò ká wá lọ síbi malami olùbídáyí fi dhikri wa du'a. Àwọn àpèjúwe àdádálẹ̀ nínú ọ̀rọ̀ zikiri àti ọ̀rọ̀ àdúà. Ẹ̀rì mo sọ ní àkọ́kọ́, mo ní Islam ilẹ̀ Yorùbá tí àdúà bá fi lè rí àtúnṣe, ìdajì Islam ti rátúnṣe, ìdajì tó kù pẹ̀lú ògbọ́nà ló rátúnṣe. Torí pé gbogbo ìfìdíjálẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn wa lórí ọ̀rọ̀ bóò láti pe Ọlọ́run. Máa wá fún wa ní àwọn àṣìṣe mẹ́wàá lórí ọ̀rọ̀ àdúà àti ọ̀rọ̀ zikir. Àkọ́kọ́, al-istirzaqu bid-du'a, kéèyàn sọ àdúà di iṣẹ́ tí èèyàn máa ń ṣe. Àwọn àfáà aládùà tó dá sí pé tó bá jí láàárọ̀, àdúà gbọ́kọ́lọ̀ mú ẹni tí ó wà sanwó àdúà wà lè wọ́n sí. Ẹ lè ká nínú tíra àwa mùsùlùmí gbólóhùn àfáà aládùà kò sí nínú tíra. Sábà kan bẹ tí sábà aládùà lọ. Ṣé mùsùlùmí kan bẹ tó wọ́n lẹ́tọ̀ọ́ sí mùsùlùmí kó máa jẹ́ mùsùlùmí aládùà? Ká sọ àdúà di iṣẹ́ táàmà bí àwọn èèyàn lé lórí. Ìpè káàpù sísì láti èèyàn 50 ní ó ṣe, èèyàn kọ̀ọ̀kan gbà tó 2,000. Tó ń ẹwọ́n mo ṣe wà yìí, ẹ̀yìn náà mọ̀ wọ́n tí ìrìnà research and data 70,000, alájẹ́ o, 70,000 ń kéré káàpù sísì lá máa ń sọ. Kí ẹ mọ iye wákàtí tí ó tẹ, ẹ mọ iye àwọn ọmọ tí ó ṣe ni ẹ fi 5,000 kan ó dá bí mi ní 2,000 bẹ́ẹ̀. Wọ́n bá mú alọ́gà ṣé kùránì náà lè ní ẹbí ẹni tí ná indomie. So ní ọlọ́sọ pé wala tashtaru bi ayati llahi thamanan qalila. Ẹ má ta ọ̀rọ̀ Ọlọ́run lọ́pọ̀. Ká máa wá gbé owó lórí iye táàkà fún ẹ̀nà Al-Qur'an. Ọlọ́run sọ pé kò tọ́ bẹ́ẹ̀, ìyẹn jẹ́ àṣìṣe. Ẹ̀ẹ́dẹ̀ rí 95% àǹfààní nílẹ̀ Yorùbá. Tábà tí yẹn láǹfààní nílẹ̀ Yorùbá, ìyí tí wọ́n fi ń jẹun náà nì.
Tó ti yé. Ẹlẹ́ẹ̀kejì, albukhur. Gbogbo àdúrà tó bá ti ní tùràrí kìí sí àdúrà nínú Islam. Kìí sí àdúrà nínú Islam. Ìtí tùràrí wà fún ni láti fi invite àwọn ẹ̀mí tí ojú ò lè rí. Ìtí àti pé ní àdúrà nínú Islam, òun ni pé èèyàn fẹ́ pe Ọlọ́run ọba tí ò ní di ká fi òórùn kankan pè é wá. Ìyẹn lọ́wọ́ tó yẹ kí gbogbo àdúrà tó bá ti ní tùràrí kò kí ń ṣe àdúrà ríyádọ̀ ni wọ́n ń pè ríyádọ̀. Àwọn iṣẹ́ tàbí wọ́n ń pè àwọn ẹ̀mí tá a fẹ́ rán níṣẹ́ wá kìí ṣàdúrà ní Islam. So nípa báyẹn ẹ dákun, àwọn táàbí ń ṣe irú eléyìí, wọ́n fún agbára ṣàdúrà kan wọ́n tó wá ní tùràrí kan. Rárá, kò sí tùràrí nínú Islam. Níbo la Nábì ti lo orú ẹ̀ tó fi pàdé Ọlọ́run? Níbo la sàábà rẹ̀ ti lo òun ò lo orú ẹ̀ rí? Ẹlẹ́kẹ̀ẹ́ta, dùá òlìjìn, ká máa pe àlùjẹ̀nú. Jàmá, a wà ní ilẹ̀ Yorùbá, ibi tó yá sí pé ìlú kan ní gbogbo àgbáyé tó yá sí wípé wọ́n a máa sọ pé èèyàn ṣe àdúrà ó wá ya wèrè. Èèyàn ṣe àdúrà ó padà wá ya wèrè. Àti jẹ́ ẹ̀rín ló ti tilẹ̀kùn mọ́ rẹ̀ nínú ilé, àdúrà ló sì lóhun ṣe. Ariwo ariwo lójú alátùbà, kí ló dé? Kò lọ sí ṣe máa. Èèyàn kan ò ní Taha ma anzalna alayka al-Qur'ana litashqa. Ọlọ́run ìwà nẹ́bí àfọ́n Kùránì kó lè torí ẹ̀ sórí ibú. Ká fọ́n Kùránì kọ́ pé lára Kùránì náà ló tún wá sórí ibú, kìí ṣe Kùránì ìdàfún ọ. Kí wọ́n ní ẹ̀ ń pe Ọlọ́run wèrè lọ́nà tó wọ́n tẹ̀lé lẹ́sàn, Ọlọ́run ìsọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀wọ́ àdìkè Ọlọ́run yẹn pé ó lè rẹ́ni tí ń ṣe aláwọ̀ tó wáyà wèrè. Ipe kúpè àwọn nǹkan tó yẹ pé ní tí ń pè gàtẹ́ bá ní ó sọ ìtumọ̀ rẹ̀, òun yóò mọ̀ túmọ̀ ẹ̀. So ti yé, so dùn áwùjọ jẹ́ nìyẹn. Ẹ ti mọ́lá tó wala tad'u ma'a Allahi ahadan. Ẹ gbọ́dọ̀ pé ẹlòmíì beside Ọlọ́run subhanahu wa ta'ala. Ìyẹn ló pàtó fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn aládùúà láyé tó bá jẹ́ alìkìyàmà, àárín àwọn tí wọ́n bọ́ Ọ̀ṣun Ọlọ́run tó sí. Tó ẹgbẹ́ Ọ̀ṣun àlìjẹ̀nú ní jẹ́ bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn tí ń sin Ṣàngó, àlìjẹ̀nú ní jẹ́ Ṣàngó. Ìwọ ń pe àlìjẹ̀nú, àwọn ń pe Ọ̀ṣun. Ṣé ọ̀rọ̀ yẹn tí àwọn tó wà yàrá inú àmàlẹ́kà lọ pé àwọn òyòkù ni wọ́n tò sí níbi ìwọ́n náà ni ò, àwọn òyòkù rẹ̀ dà. Àwọn tó tò àwọn tẹ́jọ tò ní kẹ àlìjẹ̀nú lẹ́jọ́ pé ń bàlẹ́ fi wà láyé. So bó ṣe rí nìyẹn. Ẹlẹ́kẹ̀rin, àdìyàtú gẹ́rù màtúrọ̀, níbi tí àdánwò àti àṣìṣe tó ti wọ ọ̀rọ̀ àdúrà lọ́dọ̀ wa, ibi tó ti wọ́jú ní. A wà ní àwùjọ tó yá sí pé àwọn èèyàn fẹ́ máa fà níbi sáàdúrà tó fi lọ pàdé Ọlọ́run. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, láìpẹ́ yìí tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìlú tí wọ́n ń bí wọ́n pa àwọn tó ń jẹ́ làbí, wọ́n ń wú orí àwọn èèyàn káàkiri. Àwọn IEDP wọ́n wá pè security summit. Ẹnìkan tí mi ò ní dákọ̀ ẹ̀ lórí rédíò ẹ̀ẹ́dì mọ́ tó ń takò súnà. Nígbà tó wá fẹ́ sọ̀rọ̀, ó wá ní ha ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Tó bá délẹ̀ báyìí tẹ́lẹ̀, ó ní táwọn bàbá máa ń ṣe tí gbogbo àwọn ẹlẹ́kàá ní mùsùlùmí kan ní àmàṣe máa àà. Tó bá délẹ̀ báyìí sánẹ́bí ni ò ní tí ń ṣe tí. Subhanallah, ẹ̀wọ̀n táwọn yẹn sọ ẹ̀sìn dà. Tó bá délẹ̀, ànẹ́bí òní tó máa ń ṣe sí. Káwọn àgbàlagbà tó dé tánẹ́bí ti ti wà ń gbà náà, tó bá ṣẹlẹ̀ báyìí kí lànẹ́bí máa ń ṣe sí? Èyí ò lè ẹ̀ká máa sọ. Afẹ́ pàtà nẹ́bí, àwọn afẹ́ yìí tàwọn àgbàlagbà. Kódà àwọn àgbàlagbà mú ní wọ́n rí jẹ́ tiwa tó bá lórí àkì àmà ní. Torí wọ́n sọ fún wa wípé àà tànẹ́bí àwọn náà ṣe kú o. Ìwọ ló fẹ́ kí orí wa sọ ànẹ́bí. Àṣọ fáwà tànẹ́bí tàwárù ní wá o. Kò sí àgbàlagbà tí ó gbà yẹn fún ọ. So ti yé. Gbogbo àwọn nákàlí yìí nísìnyí, àwọn láfi ṣe pàṣípààrọ̀ fún àdúrà. In fact, nákàlí tó wà lọ́pọ̀lọ́ ẹlòmíì tó bá lò fún tó kó fi àìsùn Muslim, yóò àìsùn Muslim lọ́nà ẹwà. Àwọn tó wá sẹ̀ ìfí sórí wà, tẹ́ ẹ bá fẹ́ fi sẹ̀ ìfí ṣe odidi súwà náà Al-Qur'an, wípé súwà wo ló gùn tó sẹ̀ ìfí, tí ò bá jẹ́ bá bá ìmọ̀ràn ló jẹ́. Nígbà táà fún wa mú mídíà 41 tẹ̀síù níbi ṣe tẹ̀síù níbi máa sọ nǹkan ọ̀kan, èyí sì ṣe 41 bá ṣe 41 àtàwọn tó gbọjọ́ kejì, èyí sì 41. So ibi tí àwọn èèyàn ti ń gbé irú àwọn mẹ́ta ìbá ń sórí tí àdúrà nẹ́bí tí ìsùnkún nínú Yusuf Muslim, tí ó yẹ́ sí pé odidi àbá àti láwà orí ẹ̀ tóbi bí àga yìí, tẹ́ bá ní kílà nẹ́bí máa ń fi tàbá fẹ́ ọmọ síláṣí, yóò wàhálà yìí tó pọ̀ jù jàre, wàhálà yìí pọ̀ bò tẹ́ńtẹ́lẹ̀ ọ̀kan ní kò lè kí láwùjọ tàbá fẹ́ wọnú tọ́ílẹ̀tì kò mọ́.
Láwà lórí ẹ̀sìn tó tébù yìí. So a ti fi gbogbo àwọn nẹ́kà yìí, a ti fi ọ́pò èyí tí Ànábì sallallahu alaihi wasallam ṣe. Ṣe rí nǹkan kan ní òye wa, ẹjẹ́ kójó yé wa. Kò sí ẹni tí ó sọ fún wa pé ká má ṣàdúà o. Kò sí, kò sì ní sí lóko ẹ̀sìn o. Kò sí ẹ̀sìn kan tí ó dìde ní òtí ìrẹsì náà láyé tí ó wà sọ wípé ẹ má ṣàdúà. Ìmẹ̀ ẹlẹ́sìn pé ẹni tí máa ń sọ pé àwọn nǹkan tó tẹ̀lé wọ́n ní káwọn má ṣàdúà wà láì ń ṣàbòsí ni. Èyí tí àbòsí ó fẹ́ ba àwọn nǹkan tó kọjá ni. Kò sí ẹni tí ó ní ká má ṣe àdúà. Èyí tí wọ́n ń sọ fún wa ní wípé irú àdúà wo là ń ṣe? Àdúà tá à ń ṣe tá à ń ya wèrè, ṣé kò ní kàkíyèsí? Tí a bá wo àwọn tí àwọn àdúrà wà á rí kó ní ìdàkíyèsí, ẹ wo Al-Ghayatul Maqsuda lápèjúwe. Ẹ lọ gbogbo àwọn kútùbà tó wà ń bẹ̀. Ya rọ́pà ya ìlú ya ṣàkṣàkà ya ìlú. Gbogbo ẹni tí ń kà tó lè jù. Tí ẹ̀rọ wí ya ṣàkṣàkà ya ìlú tí ṣàkṣàkà ìlú wá dé tó bá ẹ̀ létí pé kí ló ń tó òun fún òun sùn lọ́wọ́ ló kí òun. Òun èyí sì sọ òun mú òun lójú. Ṣé tó bá dé òun náà lójú òní báyìí létí? Àyè tí wọ́n fọ́ wèrè ní à, èèyàn kan sùn lọ́wọ́ lẹ́yìn gbogbo wàhálà tó ń ṣe ẹ ìyá ṣàkṣàkà ayé, ìyá ṣàkṣàkà ayé, ṣàkṣàkà ayé wọ́n ti kèmí, wọ́n ti kèmí, ẹ̀ẹ́ ẹ̀gbẹ́ báyìí mo ṣe dìde nù fún bí ṣe lọ. Ìwọ àbá kẹrẹjẹ yìí ní ìdájí hìhù. Òun bá bá gbọ́ pàtíkà tó ń sọ máa sọ̀rọ̀ ọjọ́ tó fẹ́ rà. Àmẹ́ni tí ẹ̀jẹ̀ ló bá gbáyé tí pé ní ó dúró bá ìjẹ̀lú sọ̀rọ̀. Ó ti yá wèrè wọn lọ́jà lọ. Nígbà tí ò bá rẹ̀ nípa sọ̀rọ̀ yóò padà síbi tó ti wá. So gbogbo orú àwọn àdúrà báyìí ẹja sọ́ra fún. Ẹ wá lè gbọ́ pé nìkan ṣàdúrà nẹ́bí wa yàwó kò sí o. Kò wá sí láti ń ṣàdúrà kánẹ́bí òkọ wa. Ẹ wo àwọn sọ̀hábì ànẹ́bí, àwọn àdúrà kọ̀ wọ́n ní kánà nàbí sallallahu alaihi wasallam yu'allimuna al-istikharata kama yu'allimuna surata min al-Qur'an. Àdúrà kan là ń pè ní istikhara. Ọ̀kan náà sàábì ó ní ànẹ́bí máa ń kọ́ wa ní àdúrà yìí gẹ́gẹ́ bí tí máa ń kọ́ wa ní súrà nínú Qur'an. Àdúrà ànẹ́bí máa sọ̀hábà rẹ̀, ó kọ́ wọn, àwọn náà fi jíṣẹ́ fáwọn generation wọn, ó sì lọ́dọ̀ tiwa náà. In fact, tí èèyàn bá sọ pé bá nẹ́bí ṣe ṣàdúrà lòun máa ṣe, ó lè ṣe ìdájú tó fi lọ pàdé Ọlọ́run. Àdúrà pọnlẹ̀ bámú ìlú tó bá lè ṣe dé ni. Àti ìfèyí tá nẹ́bí ṣe kalẹ̀, á ti wá ní èyí tí wọ́n yọ sí ṣéwù kan lójú oorun. Òun ló wá kù tá tún wá ṣe. So, kákẹ́ẹ̀sì gbogbo yẹn. Ẹlẹ́kàánú, àzíkìrù bí dúfù àrọ́ks. Kálá rántí Ọlọ́run pẹ̀lú ìlù àti jó. Nínú àwọn àdánwò tó wà ní Islam nù. Ẹwọ́n náà Al-Qur'an, Ọlọ́run ń ṣépè fún àwọn Yahudi àti Nasara. Ọlọ́run ní wa ma kana du'a'uhum inda al-bayti illa muka'an wa tasdiya. Ọlọ́run ní ó sì ẹ̀lẹ́ mọ̀ lọ́rọ̀ wọn. Wọ́n sì wá sọ àdúrà di ká máa pàtẹ́wọ́ àti ká máa lùlù. Ọlọ́run fi bọ́ àwọn Christian. Àwọn Mùsùlùmí kan náà wá wò pé káwọn fi lè pè àwọn ẹ̀wọ̀n ní Islam. Zikiri táwọn máa ṣe, àwọn máa fi ijó àti ìlù sí. Wàlá, wàlá, gbogbo ẹni tó yẹ tó pé ijó àti ìlù ní fi ń ṣe zikiri, Ọlọ́run kọ́ ní pè ó. Kí làwọn Mùsùlùmí fi ń bọ́ àwọn Christian? Láàárọ̀ yìí, ìgbà tí à ń lọ sí Siratul Mustaqim, àwa kọjá ní ibì kan ní ọ̀nà Táíwò tó já sí Unity. Goslow wọ́n wà ń bẹ̀, wọ́n sọ fẹ́ tó wà wájú mi. Ẹgbẹ́ bí chọ́ọ̀chì kan ní goslow yẹn ti mú wa. Mo wá ní kó wo tí ń ṣẹlẹ̀ níbí bí. Ṣe rí wọ́n pa iná lọ ni wọ́n wá fi àwọn iná rẹ̀ jìlẹ̀. Tó yẹ kó tó bá ti wọ ọbẹ̀ ó ti mọ̀ pé ayé là ń ṣe lọ́nbí. Àwọn kan wá ń jó ijó tó láwọn ijó tó ní agbára pẹ̀lú skẹ́ẹ̀tì kéékèèké àti àwọn irinṣẹ́ tó ní agbára. Mo ní tọ́lọ̀ máa tó ń kálukú lẹ̀ gbogbo sẹ́ẹ̀sì tó bá wù. Èyí ni kálukú mú. Kò mú wà láti fẹ́ dání. Kí n jí àárọ̀, kí n jẹ́ kí n kúkọ́ dà, kí n dé táì, kí n sọ bí kájọ mọ́ wá dọ́gba máa rántí sí àwọn kí ló lé mẹ́. Èyí tí gbogbo ẹ̀ mú nínà. Òun làwọn kan wá fẹ́ sọ Islam dání sí. Kọjá sí pé zikir ni a pè àzákìrù jáde. Tán bá ti pé gbogbo èyí tí ó kalẹ̀ bí àájò lónìí, a fẹ́ fi orí fọ́ àwọn dánú ni. Òun náà wá jẹ́ pé yáà ṣéè ìlú onílò tí wọ́n ti kìkìkì tètè dáwà lóhùn, tètè dáwà lóhùn, jábẹ́ rere ẹ̀wùn kàbáhùn sẹ́rù kàbáhùn láwọn akọ̀rọ̀ pé kí Islam dà, Ọlọ́run jẹ́ kí Islam dà bẹ́ẹ̀. So Islam àbàtẹ zikir ìbádà ní ẹ̀sìn ní, ó yàtọ̀ sí àríyá. Ó lè máa ṣe àríyá kó tó wà lóun rántí Ọlọ́run, kò ṣeé ṣe o. Ẹlẹ́kẹ̀ẹ́fà, ismullahi al-azam, ismu lasami àwọn bàbá wọn pè wọn ismu lasami. Ẹ̀ ismullahi al-azam ni wọ́n sọ, èdè Lárúbáwá ni ismullahi al-azam, ó kọ́ Ọlọ́run tó tóbi jù.
Àwọn aṣọ́tẹ̀ wọ́n pè ní isimu làsámì. Kí à ń pè ní ọkọ̀ náà tó tóbi jù? Ọ̀pọ̀ èèyàn ló ti padà yà wèrè lórí kí wọ́n mọ́ ọkọ̀ yìí káàkiri o. Ṣùgbọ́n tó ọba padà já sọ́wọ́ ẹlòmíì, ó pa ìjẹun tó lè padà gbé yọ lọ́wọ́. Nígbà ó bá fi ṣe lóṣù kan, yóò já síbi tí ó bá já sí. Ismullahi àzọ́mì nínú súnnà, ànábì júwe fún wa nínú àdísọ́ ní Bukhari, Muslim, Tirmidhi. Ànábì ní Ismullahi àzọ́m alhayyu alqayyum. Ismullahi àzọ́mì tó wà ní Islam, ó kọ tó tóbi jù tó jókòó Ọlọ́run, alhayyu àti kíni ẹ àti alqayyum. Kéèké tí wọ́n wá káàkiri, tí ó sọnù kí ọmọ wá káàkiri, bàbá Ọlọ́run járe ní pẹ́, mo tún ti dé tí lọ́rùn, kí ló bá wá wà láìsí láìlàtàmì mú wá káàkiri. Òun ó bá wo ilé yóò wá gbé ilé àwọn àìjẹ̀lú tí ń ká lọ́wọ́. Òun bá gbé ogun àìjẹ̀lú fún ọ pé lọ́mọ pé lè yanjú ẹ. Ẹ wà láì dáǹsọ̀ yóò kọ̀jọ́ mẹ́rin. Ẹnìkan carry out research lórí àwọn tí wọ́n ní àrùn ọpọlọ nígboro. Wọ́n wá ṣèwádìí wípé àwọn tí wọ́n ní àrùn ọpọlọ wọ́n pín sí méjì. Àwọn tí ò lè súnmọ́ àwọn tí wọ́n ti wọnú ọjà. Wọ́n láwọn yẹn wọn ò pé 20% nínú òǹkà àwọn tí wọ́n ní àrùn ọpọlọ. Wọn ò pé 20%. Wọ́n ní 80% tó kù àwọn tájọ máa jókòó. Tó já sí wípé tọ́rọ̀ bá ti tójú ẹ̀ láti máa fura sí wọn. Ṣẹ́mọ̀ ẹni tó wọ aṣọ bí mo ṣe wọ̀ tó dé fìlà tó sì wọ bàtà tó dáa. Kódà lórí ìtìlẹ̀ ìlú gíláàsì sí. Ẹ ti jọ jókòó wọn jọ sọ̀rọ̀, eré ìsọ òun náà sọ tiẹ̀. Ẹ ní tètè mọ̀ká tí ń ṣẹlẹ̀, ibi ẹ̀rí láti máa fura. Àìsàn níbi wọ́n bá ti ẹ̀yọ tẹ̀rí náà kèrè tó báyìí. So ibi tẹ́tì máa fura nìyẹn. Ìfá àtàrà kí wọn plátíkà akọ̀ kí nǹkan ní ẹni yẹn ó kọ̀ dìde, ó kọ̀ fọwọ́ kan bí ẹ̀mẹ́rin, ó ní ká bóun ní ẹ̀yìn mọ́síláṣí. Àwọn èèyàn bá sì dìde bí jàlábí àbáyà lówọ̀ wọ́n ti jókòó tí ó sá. Ìfàtẹ́ bá lùkọ́ Jímọ̀ rẹ̀, Alhamdulillah wa salatu wa salam, tó yẹ pé yóò wò pé wọ́n yóò ní àkíyèsí kan lórí ọ̀rọ̀ òun takí ó sá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Ṣe nígbà tó yá ọ̀rọ̀ yìí wọ́n fẹ́ yé má àwọn ń wo àwọn pé kí ń ṣẹlẹ̀ tọ̀. Ṣe rí ó wá pẹ́ ìwọ́n general mosque, General hospital ni General hospital ti Queen School. Ó ṣe rí ẹnìkan wọn ló kọ́ wá sọ pé ẹ má bínú pé ṣé ẹ wá ẹ̀wọ̀ hospital yìí àbíbí lẹ́wà, ó bá ní ward 16 òun àwọn nínú àwọn tó wà ní wọ́ọ̀dù tó tún wo èrò wá kírun. Ṣe àwọn àkàlà tó lè yíwọn náà nìsí ọ̀pọ̀ wọ́n tí wọ́n ń gbòrò tí wọ́n fi wọ́n lọ sútù. Ó wá ní àwọn 80 60% wọn ìsàkúsà ló fà. Ìsàkúsà ló fà. Káti sa ìsàkúsà yóò máa fẹ́ wáyà kọ̀ọ̀kan ni. Àlìjánu yóò ṣeré lọ. So gbogbo àyẹn yóò bára tó bá tún ti fẹ́ dé ọ̀rọ̀ yóò pọ̀ máa lọ sápọ̀ òsì. Ọ̀rọ̀ tí yóò lọ sápọ̀ ọ̀tẹ́ mọ́ àfúrádà kí là ń sọ, kí ni bàbá yìí sọ? But àwọn èèyàn wọ̀nyí alẹ́ kan pé ẹ̀kọ́ kan bí sí máa ń wá ní so ti yé báwọn. So ṣé ó yẹ kó jẹ́ pé àdúrà ló sọ̀yàn nígbà wọn? Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́jọ, al-kayfiyatul mubtada'a, kéèyàn máa wá àwọn ọ̀nà, kéèyàn máa dá àdúrà fún yà kó tún máa wá fi àwọn mẹ́tọ̀dì sí kí àdúrà yìí tó bá ṣe ọ̀bọ̀ rẹ̀ sí òhò ni. Àdúrà yìí tó bá ṣe aago 1 òru ló ṣe, aago 1 gbọ́ mi dáadáa o. Tí ó wà délẹ̀ tán tí ó wà di pé ìsàlàyé o. Aago 1 gbọ́dọ̀ tí kí ni mo wí? Gbogbo àdúrà tó bá ti ń di wípé tí ẹ̀rọ ti ṣe mistake kan wà náà tún bẹ̀rẹ̀ kèrè sàdúrà Islam. Tí ó wà ti di wípé ṣé ó tún wá burú kéèyàn sún gbàgbé aago 1 tí ó wà jí tó wà rí àwọn ti tàgbákò kèé sí àdúrà Islam. Gbogbo àwọn àdúrà tí ó máa ní májẹ̀mú, àdúrà yìí tó bá ṣe ó ka ẹsẹ̀ kan sókè ni. Àbá gbọ́ àlàyé mi dáadáa o. Rákà àkọ́kọ́ ẹsẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ kánlẹ̀ o. Tó bá ti kánlẹ̀ tó gbẹ̀ bá ti rí àà tí á pè Ọlọ́run iná tó wá di àwọn òfin tó lè tó bá kèé dà náà ní Islam. Ẹlẹ́gbẹ̀ irọ́ ìbá rẹ̀ kọ́ àdúrà èmi wọ́n ti àgbògbò síwájú ni. Wọ́n wá ní ẹni tá fẹ́ ṣàdúrà fún kó jókòó síbẹ̀, wọ́n wá ru òṣùká fún, wọ́n wá gbé Kùránì tí wọ́n wá sọ wípé awí fún ọba tó bẹ̀rẹ̀ o, Kùránì tó gbé sórí yóò gbọdọ̀ jábọ́ o. Òun náà wá sí wá sí pé ee tó ti sáré ṣe báyìí pé tó bá jábọ́ báyìí gbèsè ayé òun ló jábọ́. Ẹ̀wọ̀n nǹkan gbogbo àwọn kìíní yìí hey àfi ń túra wá jẹ ni.
Àdúrà ò lè tó báyìí ní Islam. Táwọn sọ̀hábọ̀ ṣàdúrà ni, táwọn tó tẹ̀lé wọn ṣàdúrà ni, gbogbo eléyìí ṣèitán òun ló ń ṣe lẹ́sọ̀ fún wa. Ní ìparí, al-khutuba, kásàdúà kátún ní yóò ní kútúbà, níbo láti rí? Èyí tí wọ́n ń pè ní kútúbà nínú èdè Lárúbáwá, nǹkan méjì ni. Kéèyàn jẹnu ìfẹ́ kọ obìnrin tàkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wá àti tá a máa ń ṣe lọ́jọ́ Jímọ̀, nǹkan pè kútúbà ni. Àmọ́gbà tó tún wá di wípé tẹ́ ẹ bá ka súrà kan, súrà yóò tún ní kútúbà. A mọ̀ pé súrà Ànábì ló fi jíṣẹ́ fún wa. Ẹjá máa béèrè pé ta ló fi kútúbà jíṣẹ́ fún wa. Ẹjá máa béèrè bẹ́ẹ̀. Ẹ wà ní gbogbo àwọn kútúbà yìí, ní tí wọ́n ń pa ìlú lẹ́rìn ní pé ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀. Àbí? Àfá Yakubu ọmọ ìmáàmù kírun ìjẹfà, ẹ̀gbọ́n òun ló kọ dáńtọ̀ mọ̀súdà. Gbogbo kútúbà tó sì wá ń bẹ̀ òun ló fọ́ọ̀mù ẹ̀, 1956 ló kú, tó sí ń bì. Gbogbo àwọn tí wọ́n ti wá wá before 1956, àdúrà wo làwọn ṣe? Irú kútúbà wo làwọn ṣe? So ti yé. Nípa bẹ́ẹ̀, mo bẹ̀ Allah subhanahu wa ta'ala fún wa wípé nínú àwọn tí ó ṣe àdúrà rí ojú rí Ọlọ́run kọ́lọ̀ fi wá sí. Má fi wá sínú àwọn tí ó ṣe àṣedànù. Àṣedànù pọ̀ nínú iṣẹ́ ìbádà ò. Ẹ̀rì nínú tí ọ̀rọ̀ ẹ̀sìn tó fi le, gbogbo nǹkan tó bá ń tà láyé, ẹnìkan rọ̀ ní símẹ́ǹtì lápèjúwe, okó dé olóhùn fẹ́ má. Inú rẹ̀ kọ́ bàjẹ́ pé ó fèlè ẹ̀rọ àsìkò tó yẹ kó gba owó òní ròyìn ẹ̀gbà, but kèé ṣe wípé òní rí ẹlòmíì tó ta símẹ́ǹtì fún. Ẹlòmíì ó ní díẹ̀ tí wà ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n gbogbo tá à ń ṣe nínú ẹ̀sìn tó bá lọ jẹ́ kìyàmọ̀ tá a bá kó dọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá ní tèmi kọ́ ló ṣe ìtara rẹ̀ ni, táyé yóò kó fún pé Ọlọ́run lóhùn fẹ́ ìwọ́n tí ìwọ́n gbà tálẹ́ ní náà kò sí. Ìyẹn ni ẹ gbọ́dọ̀ fi very careful lórí ọ̀rọ̀ àdúrà, kéèyàn má ṣàṣedànù. Tó ti yé gbogbo bá kéèyàn tọ̀ kéèyàn tọ̀ bẹ̀rẹ̀ látòrí pé irú àdúrà ló yẹ ká máa ṣe, ẹ fún mi ládùúgbà tánàbí ṣe. Ó lè ṣe tán, mo ti sọ, èyí tẹ́lẹ̀ mi ṣe láàárọ̀ bolo sí ṣe dé, èyí tí ó ṣe tóòrùn bá yọ bolo sí ṣe dé, tóòrùn bá wọ ọmọ tí wí, tí ó wà wọ mọ́tò nígbà tí wọ́n gbógun ẹṣin ni, tí àlẹ́bí wọn fẹ́ gun ẹṣin ó ní tí wí. Ló fọ́nà àwọn ìsọ̀pọ̀ tí wọ́n bá fẹ́ gun mọ́tò, irú nǹkan tí máa ń wí tó bá fẹ́ gun ẹṣin yẹn, òun lè yóò máa wí torí pé nǹkan ọ̀gùn ni. So gbogbo kíní Ọlọ́run bá jẹ́ kó wúlò ní ìgbésí ayé wa. Gbogbo àwọn tí ọ̀rọ̀ àdúrà àti zikir tó ti dàrú mọ́ lọ́wọ́, Ọlọ́run kó jẹ́ ó kíyà fáwọn náà, ṣẹmí wọn rọ̀ fún òdodo kí wọ́n gbogbo àti lè jọ wà lìjánà papọ̀ ní ọjọ́ tí owó àti dúkìá ò ní wúlò. Hādhā wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanahu wa bihamdihi, ashhadu an la ilaha illa anta, astaghfiruka.